Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà máa tún ní Lady K Ìfẹ́ Olúwa Show. Eléyìí tún lágbára, ó kà màmá o. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin yẹ́yìn bàbá, hey, wọ́n lóríṣiríṣi là á máa rí. A lè ti torí wípé ah, báwo ni kí n ṣe pùtẹ́ o, Yorùbá wo ni kí n lò níbẹ̀, because eléyìí gbẹnu tó lágbára yeye. Tí n bá sọ fún yín wípé mi ì rí ibi tí àwọn obìnrin tí wọ́n ti ń dán irú eléyìí wò tí wọ́n sì mú jẹ gbé o, àfi kí Ọlọ́run ọlọ́jọ́ èní kó máa ṣàánú wa. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ń wò mí, àwọn ọmọ yóò ní ṣí ọjà rà, ẹ̀yin náà ò ní ṣìyàn. Ẹ̀yin tẹ́ tìyàn ẹ̀ ní kábàámọ̀ ọjà tẹ́ ra o. Gbogbo àwọn tí wọn wá tìyàn ní agbára Ọlọ́run Olódùmarè mà ní jìyàn. Alájọ Oríyọmí Hamzat mà lọ tún gbé wa débẹ̀. Ẹ̀yin yẹ́yìn bàbá, mi ò ní lè gbé síta ní fídíò, ṣùgbọ́n ẹ máa wo ojú àwọn tẹ́ ń wò ní ojú òmùwòmáwòrán mi, àwọn lẹni tí ẹ máa máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Kí ẹ̀yin abiyamọ tòótọ́ kí ẹ wá tún gbọ́ ilé ìkẹ́ fi ṣàríkọ́gbọ́n. Tẹ bá gbọ́ fèyí kọ́gbọ́n, òun mà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Fèyí kọ́gbọ́n tó ní agbára tó kọjá bẹ́ẹ̀, fèyí kọ́gbọ́n tó kà màmá. Kí Ọlọ́run lọ́jọ́ èní kó má jẹ́ káyé sọ wá di ẹni àrífi kọ́gbọ́n. Tó bá tẹ̀ máa fi wá kọ́gbọ́n, ọgbọ́n oore ẹni kọ́kọ́ lára wa, kì í ṣọgbọ́n burúkú. Èmi ò ríro eléyìí nígbà tí mo gbọ́ fídíò tí wọ́n jù sí mi, ó ṣe mí ní kàyéfì. Mo ní à, ibo làlájọ Oríyọmí Hamzat tún gbé wa dé yìí? Gbogbo ẹ̀yin ìyá alálùbáríkà tẹ́ ẹ wò mí, ayé yóò ní bàjẹ́, ayé àwọn ọmọ yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ wò mí, ibi ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, kò ní ṣẹlẹ̀ síyàwó yín. Ẹ bá mi gbé ọwọ́ lé fídíò yìí. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ká ní reuse content, mi ò fẹ́ ká ní copyright. Òun ni mi ò ṣe ní gbé wá live, but má máa play ẹ̀ ní audio kẹ́ máa gbọ́. Ẹ wá ṣe oore kan fún mi, ẹ bá mi tẹ top up, like, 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 kẹ́ comment bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ah, ayé ti bàjẹ́. Ẹ̀yin ọ̀dọ́ wòyí, ẹ bá mi ké sí àwọn ọ̀dọ́ wòyí kọ́ wá kọ́gbọ́n, kọ́ tún wá gbọ́ eléyìí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ má bá mi tẹ love, like. Part one and two ni ó kọjá bẹ́ẹ̀, ó kà màmá. Àní sí afẹ́ orílẹ̀-èdè Yorùbá Nation. Alájọ Oríyọmí, afẹ́ Yorùbá Nation. Tí orílẹ̀-èdè Yorùbá Nation bá dúró, ogun tó ń ja àwọn obìnrin nílùú Nàìjíríà tí wọ́n fi ń daya láya, tọkọ wọn di ọkọ lọ́kọ, kò ní yé jà wọ́n mọ́. Ohun tó sọ gbogbo àwọn ìyàwó lédi alágbèrè, tó jẹ́ pé tí mi bá máa wá give excuse báyìí, nǹkan tí ò ṣẹlẹ̀ ló máa sọ pé ó ṣẹlẹ̀, ohun tí ò dé bá ló máa ló dé bá yé òun. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ wá jọ̀ọ́, mo fi ọ́nà Olódùmarè bẹ̀yẹ pé mo bẹ̀yìn kí n bẹ̀rẹ̀ program, má máa fi Àjàsà díẹ̀ díẹ̀ sí, because àwọn guys kan máa fún wọn ní copy, wọ́n máa strike page èèyàn téèyàn bá gbé show Aláàjì, but tí má ti ń fi Àjàsà sí, wọn ò ní lè strike wa, wọn ò ní lè fún wa ní reuse content. Ẹ ṣeun gan. So ẹ jọ̀ọ́, a máa fi Àjàsà sí ká má bàa ní problem lórí page yìí. Fídíò yẹn kàn jẹ́ fídíò tẹ bá watch mi, tí yàtọ̀ sí pé tí n bá lọ download program wọn lórí Facebook, tí mo kàn edit ẹ̀, tí mo kàn play ẹ̀ díẹ̀, yàtọ̀ sí yẹn, because a lot of our people tó máa ń gbé program wọn lọ máa ń fún ní strike. Strike yẹn dẹ̀ lágbára, wọ́n máa bà YouTube jẹ́ fún yàn ni. So ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ báyìí. Ọlá ìpele ní bó ṣe jẹ́ ibi tó bà ní Akínyẹmí ara mi gbà tí mò ń gbọ́. Ẹ̀yin ìyá, ara mi ò gbà, mo ní kí lélẹ̀ nílùú Nàìjà eléyìí lágbára o. Alájà Oríyọmí, ẹ̀ mà ní ṣìṣe o, Ọlọ́wọ́ mà túbọ̀ máa fún yín ṣe o. Ah, ẹ̀yin ìyá mi, ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá máa gbọ́. Ẹ wá popcorn sẹ́gbẹ̀ẹ́, ẹni bá ń jata, ẹ bomi gidi sẹ́gbẹ̀ẹ́, ọkẹ́ farabalẹ̀ jẹun tọ́kẹ́ tó gbọ́, because adé stage kan, kò sí bí inú ṣe lè máa bí yẹn kàn máa rẹ́rìn pé ṣé ayé leléyìí, ṣé ohun tí ìyàwó dààmú ọkọ ẹ̀ lọ́wọ́ nílùú Nàìjíríà leléyìí? Eléyìí tún kúrò lọ́rọ̀ DNA o. Ẹ mọ̀ pé DNA gbẹ́nu sí máìkì ló trend lọ́dọ̀ Aláàjì Oríyọmí Hamzat. Wàláhì, eléyìí yàtọ̀ sọ́rọ̀ DNA. Eléyìí tún ṣe kí ni, ó tún gbẹnu tán. Bóyá òun kan sì máa lídìí sọ́rọ̀ DNA àti lè sọ. Ó yẹ bá mi gbọ́. Ah, obìnrin, I fear woman o, I fear woman. Tí bá sì wò wá obìnrin gbà mí má lọ́lọ́run má bínú sí mi, dáríjì mi o, ṣùgbọ́n inú mi ò dúpọ̀ dá mi lóbìnrin. Ó yẹ jẹ́ àmú part one and two ní fídíò náà. Ó yá, ẹ máa gbọ́ o, Daddy Gold part one.
Ẹ káalẹ́ sà.
Ẹgbẹ́ mi sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ sà.
Daddy Gold ti dé o.
Mummy Gold, ẹ káalẹ́.
Ẹ káalẹ́, Aláàjì.
Yes ma. Ṣé Daddy Gold ni?
Bẹ́ẹ̀ sà.
Àṣeyàn dáadáa ni wọ́n.
Wọ́n ṣèyàn dáadáa o. Apààyàn ni wọ́n sà.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀.
Ẹgbọ́n sápá ni mọ́ ìyọ̀dà ní.
Irọ́ ló ń pa mọ́ mi sà.
Ojú ọwọ́ lẹ́wọ̀ yọ, ẹ má bínú.
Wọ́n ní wọ́n lẹ̀ pamọ́ wọn.
Mi ìparọ́, Aláàjì.
Ẹhẹ́n, ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ wa. Níṣẹ́jú wọn. Ẹ sọ, àyìnlẹ̀ léyàwó yín mọ́gùn.
Mi ò lè mágùn sà.
Ẹ sọ̀rọ̀ sí máikrófóònù.
Mi ò lè mágùn.
Wọ́n lẹ ní àwọn mọ́gùn.
Ó parọ́ mọ́ mi ni sà.
Ṣé ẹ fura pé wọ́n yàlè ni? Ẹ jẹ́wọ́.
Ọmọ ẹ sọ fún mi pé ó ń gbókùnrin wá sílé.
Ọkùnrin wo sálàájì tí wọ́n bá gbọ́ bẹ̀ kaná?
Neighbor mi ọ̀tọ̀ ní tún nìyẹn, neighbor mi ta ìjọ tó ṣẹ̀dí sílé wa kò tí ì ju oṣù 2. Ìyàwó mi ń pè mí bí tí mo wà pé àyìn tó ṣẹ̀dí sílé wa, ojoojúmọ́ ló ń tan generator, ojoojúmọ́ ló mu bottle water. Ọjọ́ tèmi náà wá dé gangan, mo rí ìyàwó mi tó jáde ní inú ilé rẹ̀. Kí ló wá ṣe? Ah, ó lóun bá làájì warm ọbẹ̀.
Ó ń jáde nínú yàrá aláàjì.
Ó lóun bá warm ọbẹ̀. Nígbà tí mo wá sọ̀rọ̀, kò sí pé tí ò gbé mi iṣẹ́. Ọjọ́ náà mo gbẹ́rù mi tí mo kúrò nílé òun fún tí mo drive padà sí Èkìtì.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo sọ fún ipá máa fàjásà sí i. Ojú àwọn ọkùnrin mi rí tótó. Tó bá lẹ́ni tó ṣèkà jù láàrin ọkùnrin àti obìnrin, obìnrin ni. Ìka obìnrin gba degree, ó gba master. Because èmi máa ń wò wípé kí lọkùnrin náà bá ṣe fún ẹ, èèyàn tó ti bímọ fún ẹ, tó máa dẹ̀ rope ẹ to death, tó máa rope ẹ dójúkú. Ẹ já continue, ẹ má bínú o.
Àbí torí ìyẹn lẹ fi lé wọn mọ́gùn?
Irọ́, aláàjì, bẹ́ẹ̀ kọ́.
Pé kálàájì tí ò lè dọ́bẹ̀ gbé kaná fúnra rẹ̀ kó lu mọ́gùn dànù.
Irọ́ sà.
Ẹ jọ, kí ló tẹ̀ ń bá aláàjì gbọ́bẹ̀ kaná? Aláàjì ò níyàwó ni?
Ẹ ṣe, Aláàjì. N tó ṣẹlẹ̀ ní pé ní ọjọ́ yẹn wọ́n wà round. So labour mi yẹn, a jọ múra bí ọmọ tìyá ni, yẹn ìyàwó wọn. Aláàjì yẹn ọlọ́pàá ni. Wọ́n ti ń tábà dárúkọ wọn gan pé máa mọ̀ wọ́n.
Ẹ má dàkọ wọn.
Yes sir. So lá ọjọ́ yẹn, bálájì ẹ̀ ṣe dé láti ibi iṣẹ́, wọ́n wá jókòó síwájú ta. Wọ́n ṣàrí pé ìyàwó ẹ̀ pé wọ́n, àwọn náà wà níwájú ta torí flat wa rè tí wọ́n lélẹ̀. So bá ṣe wá jókòó síwájú ta yẹn, mo yẹ ní fóònù mi ti wá ring. Ìyàwó ẹ̀ ló wá pè mí torí wọ́n ṣebẹ̀ lánàá, wọ́n wá travel bírú èní. Wọ́n wá ní, "Mummy Gold, jọ dákun bá mi gbé ọbẹ̀ tí mo sè lánàá yẹn, ẹ bá mi gbé kaná, torí aláàjì òkè mọ bọ́n ṣe ń light gas." Mo wá ní òkè mà, mo ti gbọ́, ẹ má bínú o, ọkọ mi sì ń bẹnulé. Daddy Gold, mummy Ajé ló pè mí nísìnyí o pé kí n jọ kí n bá wọn gbé ọbẹ̀ tán sè lánàá.
Níbo ni mummy Ajé wà?
Wọ́n ti lọ sí Ìlọrin báyìí nísìnyí torí Muslim ni wọ́n.
Àti nígbà tẹ́ ẹ̀ ń gbọ́bẹ̀ kaná yẹn, bò làwọn wà?
Àwọn travel lọ sí Ìjẹ̀bú.
Ok.
Bẹ́ẹ̀ sà. So bí èmi ṣe bá lókè, ó ní kò sí problem. Aláàjì sì jókòó síta àti other labours mi, wọ́n pè yẹn ní Amaria, ọmọ Haúsá ni. So bẹ́ẹ̀ mi ṣe wá sílẹ̀kùn tí mo wọlé, gbogbo ọmọ àtàwọn ọmọ mi lọ tẹ̀lé mi wọnú ilé aláàjì yẹn. Mo sì bá wọn gbọ́ bẹ́ẹ̀ yẹn kaná. Mo gbé kaná tó, mo sì jáde síta. Wọ́n wá ń dúpẹ́ lọ́run pé ẹ ṣé o, Mummy Gold. Wọ́n dẹ̀ ṣe bí mo ṣe sọ fún pé aláàjì, mo ti gbé kaná. Wọ́n sì wọlé, wọn lọ sì tilẹ̀kùn. Èmi náà sì wọlé. Mo ṣáà rí pé lóru tọkọ mi sùn ní ṣáà ṣe ah, mo sọ wọ́n báyìí. Ee, mo ní kí ló ń mú yín ṣẹ̀ṣẹ̀ àpẹtẹ́sọ̀ ló fẹ́ gbé yín báyìí? Kí ló ṣẹlẹ̀ sà?
Obìnrin
Ó ní kò kọ́ ẹ̀ mọ́dà sí o. Mo ní òkè, mo ti gbọ́. Bó ṣe di àárọ̀ ọjọ́ kejì, àdúgbò kẹta níbi tí àbúrò mi gbé, ibẹ̀ ni mọ́ ẹ̀yìn Daddy Gold gbé alarm lọ tó lọ ń broadcast mi, tó ní pé Mummy Gold ti bá aláàjì gbọ́bẹ̀ kaná o, pé ó ń ṣaṣẹ́wó yẹn lẹ́yìn o, ṣùgbọ́n ó ṣe lójú báyìí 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 báyìí.
Ṣe é gbọ́ṣẹ́?
Ṣé ń gbọ́ sà?
À ń gbọ́, à ń gbọ́,
So nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì yẹn tó ti lọ broadcast mi, ó sọ fún ìta sójà kan tó wà níbẹ̀, ó tún pé ìyàwó woman yẹn máa yẹn, ó pè é, ó tún sọ fún, ó sọ fún àbúrò mi, ó sọ fún ìyàwó àbúrò mi, gbogbo wọn ládùúgbò yẹn ló sọ fún. Sọ ní pé mo bá aláàjì gbé ọbẹ̀ kaná, pé aláàjì tí ń bá mi sùn. Ẹ ò mo lọ, Ọlọ́run Ó da ó dọwọ́ rẹ o, tó bá ti rí bẹ́ẹ̀ kó ṣèdájọ́.
Ṣàánú mi.
So nígbà tí wọ́n á dé sílé, ló wá pe ọmọ mi yẹn, Gold yẹn, ló wá ní, "Gold, máa bọ̀." Ó bá pè wọ́n wọnú yàrá pẹ̀lú Elizabeth. Ó ní, "Máa bọ̀, mummy yín ó jáde sálàájì àbí kò wọ bra, Ó rọrọ̀ mọ́ yàbí, ó wọ́n gàlájì, ó kí wọ́n pẹ́ káàárọ̀.
Aláàjì
Ah, mo kàn ṣèkè orí báyìí mọ́ ní Daddy Gold, ṣé níbi tó ń bọ̀rọ̀ ìlọ yìí yóò yọlẹ̀ o. Èmi ló sọ gbogbo orí ọmọ yẹn bá sọ pé no mommy, pé no daddy, my mommy was in the kitchen when Alhaji was going to work. Mi ìmọ̀ kọ́ lọ aṣọ tálájì wọn gbà tán lọ bí iṣẹ́ wọn.
Lórí irọ́.
Tóbi kó máa wà lọ ọ̀gá Aláàjì. Ṣé ń gbọ́ mi sà? Bọ́rọ̀ tàlájì ṣe wọlé ni wọ́n á pè ìyàwó wọn.
À ń gbọ́, à ń gbọ́.
Báyìí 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 ni Daddy Gold sọ, torí ó ti broadcast mi inú ilé náà tó ní pé ah, aṣẹ́wó o, ó ti ń ṣe lẹ́yìn o báyìí, ó tún ṣe kan ojú báyìí nísinsìnyí, ó ti mú ọ ó ti tó iwájú léwà dà lélẹ̀, wọ́n ń ta aṣọ ń bì, ṣọ́ọ̀bù wà, ó dẹ̀ polongo mi lọ síwájú ta. Bọ́rọ̀ Aláàjì ṣe.
Ẹ gbọ́ bí pa mí kú obìnrin bó ṣe mí ẹlẹ́ẹ̀lẹ́
Aláàjì ò sí ìyàwó Aláàjì ò sí ní time yẹn.
Ó travel.
lórí irọ́.
Number one.
Ọjọ́ kejì náà dé.
Ọkọ yín sì wà nílé
Ó ń bẹ inú ilé sà.
nígbà yẹn.
Ó dẹ̀ ṣojú wọn.
Ẹ dẹ̀ jẹ́ kọ́kọ́ yín mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ approve ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ lọ gbọ́bẹ̀ kaná fara.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe kọ́kọ́ yín ká yín mọ́ bẹ̀.
Àtọ̀.
Ẹ dẹ̀ jọ ń gbélé ni.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín àtàlájì ò dẹ̀ so ń jà.
Rárá o, wọn ò sí ń jà.
Ìgbà tí ẹ̀ ń gbọ́bẹ̀ kaná lọ́wọ́, níbo lọ ọkọ yín wà?
Wọ́n wà ní ilé ni sà.
Nínú yàrá tí yín?
Ẹ bẹ́ẹ̀ ni.
Níbo làlájì wà?
Sùúrù, Aláàjì wà wájú ta. Tá bá ti dé láti ibiṣẹ́, wọ́n wọlé, wọ́n gbàgà síta.
Ṣé mílítìrì làwọn náà?
Bẹ́ẹ̀ ni. Ọlọ́pàá.
Báwo ló ṣe mọ bọ́kọlọpọ
Ọlọ́pàá làwọn.
Bẹ́ẹ̀ni.
ṣe ń live pé tó bá ti fi iṣẹ́ ní o máa gbàgbọ́
Sójà lẹ́yìn.
Retired sójà.
jókòó síta? Báwo ló ṣe mọ̀? Kí ló ń ṣọkọlọpọ fún tó fi mọ bó ṣe ń ṣe
Wọ́n sì sójà.
Yes, sir.
yá láìfù ẹ̀?
Sóhun tó mú ọ̀rọ̀ Aláàjì wá nìyẹn.
Wọ́n lè wà nílé ńjọ́ náà.
Ìta ni mo ti ṣeré dé tọmọ mi sọ fún mi pé mọ́mì ń wọ̀mù ọbẹ̀ fún Aláàjì.
Ah. Wọ́n gbé bíìgì dé.
Ẹ sí ilé.
Ìta ni mo ti dé tọmọ mi sọ fún mi.
No, àti nígbà tí ìyàwó Aláàjì tó ní kán dákun, ọkọ òun ò lè dá gáàsì tán kán bá tán tán pè wọ́n lórí fóònù. Ṣé ẹ wà nígbà yẹn?
Mi ò sí ilé, mi ò mọ kankan pa yẹn.
Wọ́n sọ fún yín kán tó lọ gbọ́bẹ̀ yẹn kaná?
Kò sọ nǹkan kan fún mi.
Ẹ mọ̀gbà náà.
Kò bá mi sọ nǹkan kan.
Ẹ dé lẹ bá wọn ní yàrá Aláàjì.
Bẹ́ẹ̀ sà, ọjọ́ kejì tí mo sọ̀rọ̀, kò sí pé tíyàwó mi ò gbé mi ṣe pé kí ló kàn mí, kí n fún sílẹ̀ nípa tèmi, kí ló kàn mí pa ilé ayé, ó ṣàn ṣépè fún mi. Ọjọ́ náà mo páàkì ẹrù mi tí mo.
Ìyàwó yín yàrá àbí? Yes or no?
Ó jáde.
Ó ń yàlè.
Bẹ́ẹ̀.
Ṣé gbọ́? Ó ti fọ́ sí ẹ̀ka bàbá yẹn.
Ọmọ ẹ sọ fún mi Góòdì olóńgbòkùnrin wá sílé ní tí wọ́n bá ti ń lọ sí skul láàárọ̀ ni mọ́mì wa ní ká máa lọ sí skul. Oníbẹ̀ lọkùnrin yẹn á wà. Ní tó bá yẹ tó ń dalẹ́, ó ní ẹnìyàn sọ pé òun fẹ́ sùn. Ó ní mọ́mì á sọ pé wèrè lọ́kọ wọn, ó lè dé at any time o. Ó lẹ́nìyàn á máa lọ. Ó ní ìgbà míì mọ́mì wọn á tì wọ́n mọ́nú yàrá.
Ah.
Àwọn á ní ká má jáde síta.
Ṣé gbọ́? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nàdé yìí rà.
Nígbà tí mo tún rìtáyà, Mo kó ìyàwó, mo gbé ìyàwó mi lọ sílé, mo páàkì gbogbo ẹrù wa láti Ìbàdàn lọ sílé.
Ó lẹ́tìkẹ́.
Nígbà tí mo kọ́lé, mo ṣe ṣọ́ọ̀bù fún ìyàwó mi, mo fún 300,000 pé kó máa fi tajà. ATM card mi bí tí mo fi sí, ìyàwó mi tún lọ mú lẹ́yìn mi, ó mú 300,000 lákàntì mi.
Ó jẹ́ 600.
Yes sir. Mo wá ìyàwó mi, ta ló mú ATM mi? Ó lóun mẹ́ni tó mú o, kinní kan kinní kan o, bóyá ibi tí mo lọ ni mo wọ́n ti mú o. Mo wá lọ bá ṣífù mọ́mù ládùúgbò wa, mo wá bẹ̀ẹ́ pé kó bá mi wo nǹkan tó ń ṣẹlẹ̀, kó bá mi bá ìyàwó mi sọ̀rọ̀. Kò sí nǹkan tí ṣífù mọ́mù sọ, ìyàwó mi ń ṣépè fún òun kọ́. Mo tún lọ bá rọ́wàṣí ládùúgbò wa lọ àárọ̀ Monday. Àrọ́wàṣí wa bá ìyàwó mi, ó ní òun fi ìyá tó jáde nínú rẹ̀ bẹ̀ ọ́ àti bàbá tó jáde, ó ní kó lọ bá òun kó ATM rẹ̀. Ó lóun kan tiẹ̀, ó lóun kan ti parí ìjà, bó ṣe sá lọ nìyẹn. Bó ṣe lọ kó ATM card mi fún mi fún wa fún àrọ́wàṣí nìyẹn. Mo ní o dẹ̀ sọ pé ò mú ATM mi, mo ṣàgbà, mi ò sọ̀rọ̀. Mo wá kọ́ àwọn ọmọ sí school. Wọ́n lu first time, second time, third time. Ìyàwó mi nílùú mi lókà. Bó tún ṣe kó gbogbo ẹrù padà sí Ìbàdàn nìyẹn. Mo tún sanwó school mi, mo ra aṣọ, mo ṣe gbogbo.
Alágbèrè obìnrin.
Mo tún gba ilé mi.
Ìlú lókà.
Ṣé àwọn ìyàwó yín jàre yín tó bá yàlè? Ṣé àwọn ìyàwó lè jẹ́ ìyàwó yín yàlè?
Ẹ máa gbọ́rọ̀.
Ọdún tẹ́ gbà lọ́wọ́ ìyàwó yín tọ́dún mélòó tẹ́ fi jù lọ?
Ó ti kó bàbá yẹn láyà jẹ.
Kan tí mo fi jù lọ lè ju bíi 3 years.
Ọdún 3.
Bẹ́ẹ̀.
Ń gbọ́, ọdún 3 wọn jù ẹ lọ.
Wọn ò ṣẹgbẹ́ mi sà, bàbá àgbà ni wọ́n.
Ó ti Ó ti wọ 40.
Grandpa.
Èmi dẹ̀ ń wọ, mo ń lọ sí 60 báyìí, mi ò tí ì pé.
Àwọn sì ti wọ 40.
Ó dẹ̀ lọ́dún 3 lọ fi jù.
3 years wá ní. Ṣé ẹ wá òkè sá?
Ó ti dàgbà fún bàbá lọ́pọ̀lọpọ̀ ní bàbá wọn tó sọ mọ́.
Bọ́ tí mo fẹ́ sọ pé ẹ̀yin lè fà á kí àwọn yìí máa yàlè, ṣé ẹ mọ̀ sá? Kí ló dé tẹ́ ẹ̀ sọ fún pé ẹ ti fẹ́ yàwó tẹ́lẹ̀?
Ó mọ̀ sà.
Ó nígbà tó ń délé nínú nǹkan mọ̀ ní wàá pè òun Kínní kan o.
Irọ́. Irọ́ ló ń pa sà. Ó mọ̀ gbogbo ọmọ mi, ó mọ̀ gbogbo ìyá ẹ̀ family mi. Kí n tó fẹ́, Àkúrẹ́ láti bẹ̀rẹ̀ sà. Àkúrẹ́ ni mo wà, ọmọ Oǹdó ni. Nígbà tí mo wà lákúrẹ́ yẹn, mo ra container ńlá kan ₦95,000 sínú ọjà wa. Mo wá lọ fi síṣẹ́ hairdresser. Mo ṣe freedom fún, mo ra gbogbo irinṣẹ́ hairdresser fún, mo ra deep freezer sí, mo kọjá sínú rẹ̀. Gbogbo ọjà tó wà ń bẹ̀ mi, ìyàwó mi wà náírà kò lè proof ẹ̀ ibi tó wà.
Ṣé bó ń ṣe náà ní?
Bẹ́ẹ̀ sà, mo tún wà ní outside duty ibì kan. Owó, gbogbo owó tí mò ń rí, owó salary mi, mo rà tó báàgì rice 10. Ṣàngó ni ìyàwó mi ti lọ ń kó.
Ẹ ń gbọ́.
Kọ́bọ̀ kò lè sọ pé kò lè proud kọ́bọ̀ pé iye báyìí ló ń ta báàgì rice mẹ́wẹ̀ẹ̀wá dèní.
Ẹ bá wa share àríkọ́gbọ́n ńlá.
Mo mọ̀ ń bọ̀. Madam,
Sá Alájí.
èmi mọ̀ pé tractor bàbá ò lè wọ́ body engine tó lè wọ́ body tí engine tó wà nù tractor bàbá ṣeé ṣe kó mọ́ lè wọ́ trailer bàbá, kó mọ́ lè wọ́ body nítorí èjì wọn àti bẹ́ẹ̀ sì wà disappointed nígbà tán fẹ́yàwó lẹ́yìn, nígbà tí ẹ rí i pé wọ́n ti fẹ́yàwó, pé kò lè jẹ́ ẹnìkan kọ́lẹ́tà kúkú fi bàbá lè tẹ́ fi ń yàlè lórí wọn.
Alájí, ẹ ṣe sà. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn? Nígbà tí mo máa pàdé wọn, Ìbàdàn bíbá ẹni, Poly Ìbàdàn mo ti ṣetán. Along the line, ó ṣáà ní pé òun fẹ́ fẹ́ mi kíní kan. Bá ní òkè, ṣé ẹ̀ tí màá rí? Ó lóun tí màá rí. Ó ní ọ̀dà. Àwa bọ̀rọ̀ lọ. Ó wá ní kí wá bá òun lẹ́kọ̀ọ́ pé Èkó lòun ti serve. Mo dẹ̀ lọ sékòó, mo lọ bá. Along the line, nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, mo ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Nígbà tó wá yá, ọlọ́mọ ẹ ti mọlẹ̀ jù mí lọ, ó gba transfer lọ Àkúrẹ́. Wọ́n ní èmi ò lọ sákúrẹ́ o. Èkó ilé mi máa wà. Ó ní láyé mi ni mo mú ẹ wá mọ́.
Ọmọ yìí ti mọlẹ̀ jù ú lọ, kí ló ṣe tó fi ló ti mọlẹ̀ lẹ́kọ̀ọ́?
Nígbà tó wá pé wọ́n ló mú mi wá, òtítọ́ lọ́kọ́ mú mi padà. Ó ṣàkó gbogbo ẹrù mi, ó kò lọ sákúrẹ́.
Who is the caller?
Ó wá fún ọ̀gá ẹ̀ nọ́mbà. Ọ̀gá ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní pè mí pé à padà à sísá, ó dẹ̀ fáyìn o, mo dẹ̀ fẹ́ rí ẹ kó yọjú sákúrẹ́, jọ jọ, mo bẹ̀. Èmi náà bá yọjú sí Àkúrẹ́. Ó wá ní pé àbúrò yín ò tí ì máa rí rí o, kí ni wá ní òkè. Àwa ń continue. Mo wá mo lọ sílé. Popsi mi sì wà láyé ńgbà yẹn. Ńgbà tí popsi mi wá wo ojú ẹ̀ sí ojú mi, ó ní ah, máa ní ojú ẹ̀ gbójú tọmọ mi lọ, wà á ti níyàwó rẹ̀ ti bímọ. Ó ní rárá daddy, òun ò tí ì mọ́rì kankan, òun ò tí ì bímọ. Ah ah, daddy mi ló dẹ̀ ń deny fún mi. Ó ní rárá sá, torí pé òun ò ní time, inú igbó lòun máa ń wà. Daddy wa ní òkè sí wàhálà. Níjọ́ ló máa wá ṣe introduction ọmọ yìí. Ó wá níjọba yìí. Nígbà tó wá fẹ́ ṣe introduction, ọ̀rẹ́ ẹ̀yọ̀ kan ló mú wá, kò sí family kankan tó tẹ̀lé. Nígbà wá parí yẹn, ọmọ wọ̀ àbímọ.
Ṣé ẹ ń fi ilẹ̀ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share o.
Níjọ́ nẹ́mì tí gbogbo family wa láti Oǹdó wá sákùrẹ́. Popsi wa mú right àti máa bẹ̀rẹ̀ pé family ọkọ ẹ̀dà. Mo ní daddy mi ìrẹ́ anybody o. Ìrẹ́ nìkan kan o. Daddy wa pè gbọ́n. Kí ló dé, family ẹ̀ ńkọ́, mo fẹ́ rí wọn. Àwọn ní daddy, bàbá òun ti kú. Ìyá òun ti darúgbó, kò lè wọ mọ́tò. Àwọn ẹgbẹ́ àbúrò ẹ̀ ńkọ́? Wọ́n wá nípa àwọn ẹgbẹ́ àbúrò pé wọ́n sí lára àti pé everybody was in travelling. Daddy wa ní okay. Sí wàhálà. Along the line, à ń bá lọ. Mi ì lè parọ́ náà o, ó jẹ́ kí n kọ́ṣẹ́. Ó dẹ̀ ṣe freedom fún mi. Ìyẹn wà bẹ́ẹ̀.
Ó ń tọ́jú yín.
Bẹ́ẹ̀ sà, ó ṣe freedom. Kí ni dà? After that kò tọ́jú mọ́. Bó ṣe wà báyìí, kò tí ì sanwó school àwọn ọmọ mi, kò dẹ̀ sóúnjẹ kankan náà lé.
50,000.
Bá a ṣe dúró ìdá aláàjì, ìyà ń jẹ ọ̀tá mi gan. Ìyà ń jẹ mí gan seriously. Mo lọ máa ń ṣe ọmọ ọ̀dọ̀.
Ẹ̀yin sọ pé 50,000 ẹ fún ọ lóṣù.
Kò fún mi 50,000, Aláàjì. Kò fún mi kankan.
Yes, 50,000 ni mo
Bó ṣe wà yẹn, kò fún mi lẹ́ni tí. Kò sanwó school àwọn ọmọ mi. Bá ti ṣe wà yìí, kò sanwó school ọmọ.
50,000 ni mo
Out of 72,000, 20,000 ló ti san owó school ọmọ. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ exam, wọ́n máa vacate by next month.
50,000 ni mo fún lóṣooṣù lówó oúnjẹ.
Kò fún mi, Aláàjì.
Ó fún wọn lẹ fún wọn Lẹ fún wọn dà.
50,000.
Last month tá ìlò tán yìí, 65,000 ni mo fún ìyàwó mi. Oṣù eléyìí mo fún 50,000.
Aláàjì.
June yìí, June tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni mo gba salary mi, mo fún 50,000. Mo lọ sí school, mo fún wọn 20,000 school.
Olùjọ mi.
Ó tún lóun fẹ́ máa ta pọ̀ mọ́. Mo tún fún 200,000 mo máa fi ta pọ̀ mọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń dé onílàkàyè ìyá mi, bàbá mi?
200,000 mi mọ̀ bó ṣe ṣòwò mo ṣe ń sọ̀rọ̀ yìí. Onígbà tí àbúrò òun ṣe wedding lòun ná gbogbo owó sí wedding àbúrò òun.
Aláàjì, ẹ má bínú o.
Kò sí nǹkan tó bá ti ń fẹ́ tí mi ò ń ṣe fún.
Mo fowó àtọmọdé yín lẹ́yìn, ẹ̀dá kùn. Nípa fífẹ́ tó dáfi wà lákùrẹ́ yẹn. Ó wá likely pé nígbà tí mo bí second born mi, Elizabeth, ilé popsi mi mo ti bímọ yẹn, torí mi rí pé along the line popsi mi kú. Mo ti heavy gan nígbà tí popsi mi kú, mo wá bímọ sílé wa. Ok o, ẹ pé àwọn family yín pé mo ti bímọ, torí ẹ̀yin ò sí lára àǹtí.
Mo wà mú màdì.
Bọ̀dá mi ló dúró fún bàbá ọmọ. Ẹ já rí àwọn family yín, daddy àrí family kankan o. Ó wá dà pé mo fẹ́ àkúdàáyà.
Ọ̀pọ̀ lọ́nà ni.
Ààrẹ ní bọ́dì, kò sẹ́ni tó wá.
Ó dọ̀bù mú wọn.
Ṣe ń gbọ́ mi? Nígbà mo tún bí third one, àwọn family yín kọ́ ẹni àwọn olólọ́kọ́ wá sà, àwọn onígbó ọlọ́ọ̀gá, àwọn aládàáda tó ń bá rìn, torí bó ṣe wà, ó ń fa gbó gidi gan ni sà.
Mi ò mú.
Ó ń fa igbó gidi. Ó rí tẹ̀bánú ẹlẹ́lẹ́yìí, ah, traces wà ń bẹ̀.
Wọ́n láwọn ọmọ gbó mọ́.
Mi ò mú nǹkan tó ń jẹ bẹ́ẹ̀.
Aláàjì.
Irọ́ ló ń pa, gbogbo ọ̀rọ̀ irọ́ ni.
Nígbà tí ó wá kúrò lákùrẹ́, ó gba ó wà núgbó.
Ṣé ò mọ̀ pé ó mu gbó kan tó fẹ́?
Ó wá ní pé ah, òun gbọ́dọ̀ ṣe promotion torí wọ́n fẹ́ release núgbó yìí.
Ó mu gbó, ó yẹ mú kó ẹ́, ó gbà fún òbí kìíní, kejì, kẹta.
Bá ní òkè bọ́lẹ̀ fẹ́ ṣe lọ sí, ó ní kí n choose, mo ní ẹja ṣe síbàdàn.
Ó dẹ̀ mú gbó, ó dùn mọ́ ní ó ti yẹ kí òun gbó tá ń sìn.
Ó wá ṣe promotion padà síbàdàn, àwa lọ rent ilé.
Ó pẹ́ ju bàbá lọ.
Promotion àbí transfer?
Obìnrin.
Ẹ transfer jàre, sorry sir. Ó wá ṣe transfer along the line mi tí ìmọ̀ ìyàwó ẹ o, gbogbo tí mo sọ yìí.
Ó mọ̀.
Tí bá mọ̀ ìyàwó ẹ̀ kan náà fìyà jẹ mí, torí tí bá mọ̀ mi ní kọjá yé mi níbi tí mo dé yìí. Tí bá mo ti ń plan ẹ̀ pé nígbèsí ayé mi, mi ní fẹ́ ní ó ti níyàwó síbẹ̀.
Bẹ́ẹ̀ tó ń dorí.
Ọlọ́run ẹlẹ́dàá gbọ́n, torí mo fọwọ́ ìsọ̀yà pé Ọlọ́run má jẹ́ n ṣìrìn, ṣùgbọ́n ṣákàdàrà ní ma kò ṣe yí padà.
Tán ni o, ẹ máa wo wọn.
Ẹ máa gba kádàrá náà ní.
Ṣé ẹ̀ ń gbọ́ ládìí? Àtúnṣe ló kù báyìí nísìn. Nígbà tó wá kọ́lé ẹ̀ nílùú ẹ̀, Aláàjì, àfẹ́ àwọn ọmọ fẹ́ bọ́ sí first time. Ọba ní kí n já lọ sílùú pé òun fẹ́ lọ sílé òun. Mo dẹ̀ ní òkè ó yá, já lọ. A dẹ̀ débẹ̀, àwọn ọmọ bẹ̀rẹ̀ school first time. First time ẹnìkan làwọn màmí lòún bíbẹ̀. Bó dẹ̀ ṣe ń kọ́lé yẹn lọ, àbúrò ẹ̀ gbógun àbílẹ̀ Múlíká, ó gbógun yẹn seriously gidi gan. Ó ní torí pé èmi ni mò ń kọ́ bọ̀dá òun pé kó má release owó fún mọ́ torí pé ó ń kọ́lé. Wọ́n lé mi ò lọ́wọ́ sí i. Ó kọ́kọ́ mú bàdá ìná gbà lójú, ó nà á, eléyìí náà nà á. Bí yẹn ṣe lọ kó gbogbo àwọn ọmọ ẹ̀wá nìyẹn. Wọ́n dìrọ̀ mọ́, wọ́n nà ẹ̀jẹ̀ bẹ́ lórí ẹ̀ báyìí.
Irọ́ ni.
Ibẹ̀ làbúrò náà ti mú mi tó fún mi fọtí kó sàpọ̀ lọ́mọ lọ́wọ́.
Hey.
So along the line, Aláàjì, nígbà tó wá fẹ́ ṣí ilé yẹn, ló wá ní pé àlejò ń bọ̀ o. Ó lálejò wo ló ń bọ̀ sà? Ó ní Buhari, fọkàn ìbalẹ̀. Ẹ ẹ̀ dẹ̀ sọ fún mi ta ni? Not know pé ọkọ̀ Bisola arrange àwọn family already. Bí ìyáálé yẹn ṣẹ̀dẹ̀ ṣe dé, tó ń gbẹ́sẹ̀ pàpọ̀pọ̀pọ̀ ẹ̀, wọ́n ti pẹ́ everybody sínú sitting room. Ìgbà ìyàwó, ṣé ọkùnrin yóò sọ fún ẹ pé òun ti má rìrì ni? Mo nílẹ̀ tí máa wọ̀sùn lélẹ́yìí tí máa bá ti sọ fún mi kí Ọlọ́run fìyà jẹ mí. Mo ní kò sọ fún mi o. Ọwọ́ àbí ọkọ gbọ́ pé ọkọ ó sọ fún ìyàwó ẹ̀ pé ó ti níyàlé síbẹ̀ ni. Ó níwájú làtọ́lọ̀, ó lóun ò sọ, ó lóun ò sọ fún, ó ní kò mọ̀.
Who is lying?
Ọlọ́run ní ìmọ̀ ibẹ̀ nìyálẹ̀ tí wàá dà pé ṣé gbogbo ọmọ tí mo bí fún yín, ṣé wọ́n jábọ́ látọ̀run ni ló fi ń sọ pé ò níyàwó síbẹ̀? Wọ́n ṣàparí case yẹn, wọ́n ní pé ìyàwó ìyálé fàyàwó ẹ̀ mọ́ra.
Irọ́ ló ń pa, gbogbo ọ̀rọ̀ tó sọ irọ́ ni.
Fàyàwó ẹ̀ mọ́ra. Ṣé ń bá Àlàjì?
Kò sóòótọ́ kankan.
Ẹ máa fọ́lọ̀ mi.
Ẹ ń ṣe yín ni.
Fàyàwó ẹ̀ mọ́ra.
Irọ́ ni gbogbo tí sọ.
Irọ́ ní sọ, ló ń pa, kò sóòótọ́.
Aláàjì.
Ta ló wá yẹ̀ náà wá mẹ́tẹ̀ẹ̀ta?
Ojú mi rí o, ojú mi rí gan.
Ah, irọ́ ló pa, irọ́ ló pa.
Ìyàwó méjì mo ní. Ìyàwó mi àkọ́kọ́.
Bọ́dà ṣe wà yẹn.
Ìkẹta lélẹ́yìí.
Irọ́ méjì òun ní kejì. Ó mọ̀ ọ́.
Aláàjì, ṣé ẹ pé àwọn sójà ìyàwó kan ò bímọ fún ọ o.
Ó mọ̀.
Ẹ gbọ́.
Àbúrò ẹ̀ ló wá tú àṣírí everything fún mi.
Obìnrin tó bá ti rojọ́ bébébé kọ́ fura sí wọn.
Mi mọ̀, ọmọ
Ó ti kọ́kọ́ ní ọkọ kan kí n tó fẹ́ o.
Àwọn ọmọ tí àwọn ìyàwó tó ti ní.
Ó ní ọkọ kan kí n tó fẹ́ o.
Ìyàbúrò ẹ̀ wá sọ fún mi pé ìwọ nígbà tájà yẹn ó lè gbénu lé. Ó ń bẹ̀ mí sọ, ṣé ìwọ ìyàwó ojú títì ṣèbí títì náà ti rí ẹ?
Tẹ́ bá wo fídíò, tẹ́ bá ti Ẹ ti mọ̀ pé
Ẹni tó mọ̀ níyà nínú o. Ó níyàwó tó dúró ti bọ̀ dáhùn. Mo ní
Ìyá Núrù, bó ṣe bí Christian ni.
Ǹjẹ́
Gbogbo ọmọ Muslim ni mísà. Ìyàwó mi àgbà Muslim ni, gbogbo ọmọ ẹ̀ Muslim ni. Nígbà tí ilé bímọ, ṣọ́ọ̀ṣì mẹ́ta ló ń lọ. Mo dẹ̀ stop ẹ̀ pé mọ́ṣáláṣí ni ká máa lọ. Agídí ló fi ṣe.
Sẹ́yìn lọ mọ́ṣáláṣí ni.
Mo ń kírun déédéé sà.
Ẹ bá mọ̀ pé Christian ni kẹ́ tó fẹ́ náà.
Bẹ́ẹ̀ sàbẹ̀ á ṣẹ̀ǹjì sí religion mi.
Ẹ ṣe ẹjọ́ ládéhùn bẹ́ẹ̀?
Mo sọ fún, kò gbà, agídí ló ń ṣe.
Rárá o.
Kò gbà.
Ṣé ẹjọ́ ládéhùn bẹ́ẹ̀ kẹ́ tó fẹ́ ra yín?
Mo sọ fún, mo bá sọ pé Muslim ni mí.
Ẹ òun náà dẹ̀ sọ pé Christian lòun.
Mo ní Muslim la máa ṣe pẹ̀lú mi. Lẹ́yìngbà tó bímọ àkọ́kọ́, ṣọ́ọ̀ṣì ló gbé lọ sí. Ó bí kejì, ṣọ́ọ̀ṣì ló gbé lọ sí.
Ìgbà tó sọ tẹ́ lọ pé Muslim ló mọ̀ ṣe pẹ̀lú yín, ó dẹ̀ lóun ti gbọ́.
Ó ló gbà.
Ó lóun gbà bẹ́ẹ̀.
Ó gbà bẹ́ẹ̀.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀.
Aláàjì.
Ó wá ṣẹ́ǹjì.
Bó ṣe wà yẹn, onírọ́ ni o.
Ó ṣẹ́ǹjì.
Ẹ bá mi mú máàkù tó lò fún mi, ó yóò jẹ́wọ́ o.
Ẹ máa gbọ́.
Onírọ́ ayé àti ọ̀run, gbogbo láìfù ẹ̀, irọ́ ni o. Aláàjì, ṣé wàá nígbà tí mo pàdé Aláàjì? Aláàjì, ẹ̀jọ̀, ẹ̀ má bínú. Nígbà tí mo Ẹ má bínú, Aláàjì.
Pàdé Aláàjì kò.
Nígbà tí mo pàdé Jimoh Ganiyu, ṣé ẹ gbọ́ mi? Wọ́n lọ church, ó dẹ̀ ń tẹ̀lé mi lọ sí church. Ṣé ẹ gbọ́ sà?
Wọ́n lè ń tẹ̀lé àwọn lọ.
Wọ́n lọ church, kódà ó sọ inú rẹ́kọ̀, wọ́n lọ church, ó ń tẹ̀lé mi lọ sínú church, àjọ lọ church yẹn ni. Kò ẹ́ mà sọ mi, ó ní bàbá òun ní Muslim, kí ló kàn? Òun ò kì í ṣe Muslim, pé bàbá òun ló convert, pé torí pé Babalọlá ló ń jẹ́, pé bàbá òun convert. Ṣé ó ní gbàgbọ́ bàbá kò lè gbọ́ mọ́là, pé àjọmọ́ lọ church ni. Church ni mo ti ṣe mẹ́mí ọmọ mi first born, ó dẹ̀ tẹ̀lé mi débẹ̀, ààrẹ bí ẹ̀ kankan. So nígbà tí àbúrò ẹ̀ wá sọ fún mi tíjà yẹn ṣẹlẹ̀ ní ìlú ẹ̀, Èkìtì, ní Ìyìn, ní Òkè Tóró, àbúrò ẹ̀ ní láti máa sọ fún mi pé wo yagod wọnú lè dáadáa, gbogbo ọmọ tó bí yẹn ọmọ àlè ni, kì í ṣe bọ̀dá mi ló bí fún, torí Yamiu àtàwọn tó ti bímọ fún àwọn alámọ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Wọ́n wo ilẹ̀ tí ọkọ̀ ẹ̀ kọ́lé sí, ilẹ̀ family ni o, ẹ̀ tí ì rí lẹ́gbẹ́ o.
Onírọ́.
Torí kí ni? Ilé bàbá rẹ̀, ilé tiẹ̀ ló wà lẹ́yìn àwọn area àtijọ́ táwọn tó fi ilé alámọ̀ kankan tí pàánù wọn ti gíràn, ibẹ̀ ló lọ kọ́lé sí nílùú àwọn àjẹ́.
Wá jẹ́ nǹkan. Irọ́ ni.
Ṣé ń gbọ́?
Ṣé ẹ gbọ́ mi? Nígbà tó dẹ̀ kọ́lé yẹn, àbúrò ẹ̀ wá sọ fún mi pé nígbà tó wá ń bá mi jà, ó ṣe invite àbúrò ẹ̀ Jọkẹ́ láti Èkó. Ó ní kó máa bọ̀ pé Yagodu bá ń jà. Jọkẹ́ dẹ̀ dé gbọ́, kí ló tó fi ń bá àǹtí mi jà? Mo ní èmi ò bá àǹtí ń jà, àǹtí àti ẹgbẹ́ ẹ̀ ló ń jà. Ń gbọ́ pé Jọkẹ́ máa bọ̀, wọ́n ti fi pé wọ́n ti rí lé, pé ọkọ wọn ti kọ́lé, máa bọ̀. Ó bá mu wọnú ilé yẹn lọ, ẹ pé ó fèsì ara wọn ni, ó fèsì ilé bàbá ẹ̀ báyìí. Wọ́n ní máa bọ̀ Jọkẹ́, òkúta náà sí síbí, ìyẹn ní bọ̀dá láìsí òkúta náà sí síbí, ìyẹn ní bọ̀dá Sunday. Àṣẹ inú ilé yẹn, òkú ti yapa inú ilé yẹn, Aláàjì.
Irọ́ ni.
Wàhálà wà.
Jésù Kristi, òkú yapa níbi tó lọ kọ́lé sí, torí kí ni? Kò ralẹ̀ ilẹ̀ tí bàbá ẹ̀ tó lọ fún un pé tó fi jogún, ó sì ń ṣe ìran kan. Family, polygamous family ló ti jáde. Ìyàwó kankan ni bàbá ẹ̀ ní.
Bàbá
Ó dẹ̀ ní pé ilẹ̀ tí bàbá ẹ̀ fún ẹ, òun ló kọ́lé sí.
Bàbá tí wọn náà ní márùn.
Márùn.
Ṣé ẹ gbọ́, Aláàjì?
Ìyàwó márùn ni bàbá ẹ ní.
Onílẹ̀ tí bàbá ẹ̀ fún ẹ ló kọ́lé sí.
Ìyàwó márùn.
Fún mọ̀ ẹ́ wá sọ wípé o ò tí ì rí lẹ́gbẹ́ o, ìkan nínú àwọn family yẹn, ọmọ ẹ̀gbẹ́ tó wà nílàwẹ̀, á ó ní ó ga o, ṣé torí pé daddy rẹ̀ ti kú báyìí ni daddy ṣẹ̀ṣẹ̀ wá kọ́lé sí gbogbo ilẹ̀ báyìí?
Irọ́ ni.
Èwo wá ló fẹ́ jẹ́ títí wọn? Àwọn ní ilé tá a kọ́ yìí o, mo ní ilé family lẹ́kọ̀ọ́, ilé ò kì í ṣe ilé ìyàwó àtọmọ rẹ̀. Alájí, ti bá sùn lé yẹn, ẹ̀rù mọ̀ bà mí ní láìgbà tí mo ti gbọ́rọ̀ yẹn, àyà mi mọ̀ ṣe kì mí ní lè sùn. Nígbà tá a búrò dẹ̀ gbógun tí mo rìn síbí, Abú mi, àwọn ọmọ sọ̀rọ̀ sí mi.
Níwà tó dáa.
Ó gbé case yẹn lọ sí police station, àwọn ọlọ́pàá dá sí bíbẹ̀ yẹn o. Àwọn family wa ni pé kúrò ń bẹ́ o, má ti jà kan pa ẹ́, torí tí àbúrò ẹ̀ bá lọ bù ẹ́ lẹ́sẹ̀. Along the line, nígbà tí ìyàwó ẹ̀ wálé ńgbà yẹn tó sílẹ̀ yẹn, ìyàwó yẹn lò one week.
Ṣé ẹ lè sọ Oǹdó kí ẹ máa fẹ́ Oǹdó lójú ọ̀rọ̀ láti fi tẹ́ bá dé?
Ẹ̀ daddy.
Kò tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Ẹ try, ẹ sọ Oǹdó, ẹ má sọ Oǹdó.
Ẹ ọ̀dà. Ìyálé yẹn
Oh my God! Mo fẹ́ ní tó jókòó síwájú ẹ̀.
Nínú ilé yẹn, along the line, àwọn ìmáàmù wọn ládùúgbò.
Along the line, ṣé
Nígbà tó jí owó mi.
Àwọn ìmáàmù.
Along the line, mo ní ọ̀sùn Oǹdó, sọ̀ǹdó ló sọ.
Ẹ ok, Alájí, So ní pẹ̀lú bá ṣe sílíìnì tán, ayá lọ ọ̀sẹ̀ rẹ̀ ọ̀sẹ̀ kan ní inú lì. So ọ̀sẹ̀ kan yìí àlọ́ nínú ọ̀sẹ̀ kan ní àwọn ìmọ̀ọ́mù ẹ̀ ládùúgbò àwọn kó àwọn wá sínú ilé wa.
Nígbà tó jí Wọ́n wá gbàdúrà.
Máa ṣe wá wá náà wọ́ọ̀kù sí ní ọ̀fi. Ẹ̀ Jímọ̀, ó yàwó ẹ méjèèjì jáde ó de o. Yẹn ní ọkọ mi ọ̀dà mami gold, mami nírù, ó yà ká wá o. Àwọn ìmáàmù ti wá, wọ́n wá pè sí panel, wọ́n wá wà láàrin.
Ṣùgbọ́n gidi náà.
Wọ́n wá bí mi pé ṣé ọkọ ẹ tó ó ní kí lórúkọ ọmọ mi? Mo ní gold. Ah, ó ní bó ló ṣe máa jẹ́ gold, kò lórúkọ muslim ni.
Ẹ ti ń sọ Yorùbá padà, ẹ padà sóńdó.
Wọ́n ní mo ní à wọ́n ò fọ́mọ ní orúkọ muslim torí pé wọn ò pa ẹran súná sọmọ mi ò lórúkọ muslim. Wọ́n ní gold ni ọmọ mi jẹ́. Wọ́n ló yẹ kó lórúkọ muslim, bó ló ṣe máa jẹ́? Mo ní à aláàjì, mo ní church náà ń tẹ̀lé mi lọ, ọlájọ ń lọ church ni. Mo máa yẹ wá ní pé àwọn síbi láì pé bó o lórí Jímọ̀ wọ́n ṣe máa bẹ̀rẹ̀ nínú ìjọ. Ó wá ní láti èní lọ, ìyálẹ̀ náà ìyálẹ̀ muslim ni. Ìyálẹ̀ wọn ni pé à òun ti sọ fún aláàjì torí kì í kírun, kì í ṣe nǹkan kan, ó kàdà pé ó jábọ́ látọ̀run ni, kì í ṣe anything. Àwọn ní pòkè láti ọ̀la lọ, mú ìyálé mú ìyàwó ẹ, ẹ̀jọ̀ wa máa kírun ní inú mosque.
Tó tẹ̀lé mi lọ.
Ṣé ń gbọ́? Ọ̀dọ́ bó ṣe di àárọ̀ ọjọ́ kejì nìyẹn, mo bá rí torí ọ̀dọ̀ ìyáálé yẹn ló ń sùn, mo bá rí tá ṣe kúbẹ́kúbẹ́, àkọ́kọ́ lọ wẹ̀ ń bẹtúrùmù náà, nígbà tí wọ́n di mọ́ṣáláṣí, wọ́n lọ kírun, wọ́n fèmí lẹ̀ torí kò pè mí. Nígbà ọdún ọjọ́ kejì náà wọ́n tún ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí ọjọ́ kẹta, aláàjì, ẹ̀jẹ̀ bù lára mi o, torí ìrònú fẹ́ pa mí.
Ṣe gbọ́, ṣe kí ló ń ronú fún?
Ṣé wọ́n tán fọwọ́ fi mí ṣe ń lù wọ́n lélẹ̀?
Òjòwúbìnrin.
Bí mo ṣe rí pé mọ́mísì mi nìyẹn pé mọ́mì, ara mi ò gbà mọ́ o. Wọ́n á ní mò ń lọlé wa, mo fẹ́ lọ ṣe Christmas, ó ti jẹ́ December time.
Ọ̀dọ̀ yín lòǹdó náà.
Ondo town, Yaba l'Ondo town.
Yaba ni.
Bẹ́ẹ̀ sà.
Yàbọ̀ pọ́ọ̀sì.
Èló ló jí làkà?
Mo lè gbéra.
Ìwọ tó bá ti fẹ́ lọ gbẹ́nu sí báìkì lọ́dọ̀ aláàjì, ṣọ́ra o.
Mo lè gbéra, ó di ìlú mi. Ibẹ̀ mo ti wá ṣe Christmas. Mo wá sọ pé èmi ti lọ o, mo ti padà sí Ìbàdàn torí àti kẹrù nílé tá à ń gbé Ìbàdàn bíbí.
Àti mo ti kó gbogbo ẹrù lọ síbi sẹ́kìtì.
Ṣé ẹrù wá padà wá?
Gbogbo ẹrù mo ti kó.
Àti kẹrù aláàjì torí owó ilé wa sì wà ń bẹ̀.
Tó kẹrù.
3 months péré ni mo lọ lè lẹ́kìtì tí mo fi wá padà sí Ìbàdàn.
Ìyá Gold.
Sá.
Ẹ fẹ́ fẹ́ máa yìí mọ́.
Aláàjì, wàhálà ẹ̀ pọ̀, òun ló ṣe lé mi mọ́gùn.
Ok, ní sùúrù, ẹ sọ̀rọ̀ sí microphone, bàbá Èkìtì.
Irọ́ ló ń pa aláàjì.
Ní sùúrù. Bàbá, ṣé ẹ fẹ́ fẹ́ máa yìí mọ́ àbẹ̀fẹ́?
Ó ti lóun ò fẹ́ mi mọ́ o.
Nítọ̀dọ̀ tí yín kọ́ sẹ́yìn ó fẹ́.
Kóníkàlùkù kókó wà lórí ọwọ́ aláàjì torí.
Aṣọ wo ní jábọ́ tẹ̀ mú?
Mi ti sọ̀rọ̀ débẹ̀ sà. Ọjọ́ Bẹ́ẹ̀, ọjọ́ Sunday, ọjọ́ tí mo dé sà.
Ẹ tún sọ̀rọ̀ débẹ̀. Ní sùúrù, sóòsà fẹ́.
Wàhálà wà o, ẹ bá wa ṣí ẹ o, ẹ jẹ́ fẹlẹ́ ṣe léyà o.
Aláàjì.
Bàbá Gold.
Ẹ tí gbọ́ kankan o.
Tí wàá fẹ́.
Ẹ tí gbọ́ anything.
Ó ti lóun ò fẹ́ mi mọ́ sà.
Tọ̀dọ̀ tí
Di ambulele.
Mi ì kọ́ tẹ́lẹ̀, mi ì bàjà tẹ́lẹ̀.
Títí náà ẹ̀kọ́.
Mi ì bàjà.
Iléyà program, iléyà cruise.
Orí bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ ńgbà tẹ́ ẹ dé. Ẹ sọ pé ẹ̀kọ́ fẹ̀yàwó, ẹ fẹ̀yàwó yín mọ́ o.
Mi ì bàjà.
Ẹ dẹ̀ sọ pé kí n bá yín bá sọ̀rọ̀.
Ọjọ́ tí mo dé.
Ní sùúrù. You are good.
Sá, aláàjì.
This man still wants you.
Ojú ẹ wà ń ta.
Wọn rẹ̀ sì pé ká fi wọ́n fẹ́ kẹ́ ẹ lọ. Wọ́n fẹ́ fẹ́ yín, wọ́n sì nífẹ̀ẹ́ yín.
Aláàjì, ẹ ní sọmọ nù.
Àmín.
Ọmọ yóò ní síléyà o.
Àmì Jésù.
Agbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa ń tún orí olórí ṣe ni, ẹ̀ ń jẹ́ kórí olórí bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń tún tèmi ṣe, ẹjọ́, ẹ ṣàánú. Bí mo ṣe wà yìí, mi ní interest mọ́ ìmọ̀. Torí kí ni tí mo ń bá sùn, frustration yẹn ti pọ̀ jù. O ò sanwó school ọmọ, o ò fún wa lọ́wọ́ oúnjẹ, ó ṣojú lébọ̀ mi.
Ṣé o?
Ìyà ń jẹ mí, ìyà ń jẹ mí gidi gan ni. Mo ń ṣerú, mo ń ṣe ọmọ ọ̀dọ̀, mo ń ṣe cleaner. Iṣẹ́ tó yẹ kí n máa ṣe. Ibi tí má dẹ̀ ti ń ṣiṣẹ́ gidi, máa ní máa lọ disgrace mi bẹ́ẹ̀ ni pé aṣẹ́wó ni wọ́n ń dó mi ni.
Ìsọ̀rú ẹ̀ rí.
Gbogbo ìgbà tó bá ti wá sílé, the last time ní December, ó wálé, Alhaji, bọ́kọ̀ mi ṣe ń bọ̀. Bó ṣe ń bọ̀ báyìí, torí kò kí ń pè mí nígbà tó bá ń bọ̀ lé. Kì í pè mí lọ́mọ náà, ẹ máa pè, kí ló wà ń bẹ̀? Ìyàwó tí ń bọ̀ bá mi dáná lẹ̀. Àbí kí lẹ jẹ ọkùnrin jọ ṣàánú mi.
Ẹ bá mi ṣe love
Gold.
Sá.
like, ẹ bá mi tẹ top up o.
Ẹ̀mí ti ṣí lọ́dọ̀ bàbá
Ó ṣe o.
Last born gan tó bí fún mi, ó lè mí kọ́ lónìí.
Ṣe ti gbọ́?
Mama Gold.
Sá.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ tí gbọ́ nǹkankan, ẹ gbà bí mo ṣe sọ fún yín. Tí n bá sọ fún yín wípé ẹ tí gbọ́ anything, ẹ gbà bẹ́ẹ̀. Ṣé wá rí ìpele tá fẹ́ bọ́ sí? Tẹ bá gbọ́, ó gbẹnu tán. Ibi tí mo fẹ́ kí ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin bàbá ìdùnnú, kẹ́ ti dáta ṣàwọn fàṣàwọn, kẹ́ ti sọ òtítọ́, because nígbà tí mo dé ìpele yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Tí n bá rí obìnrin tó bá ń ṣe àwọn nǹkan báyìí, ó máa ń ṣe mí ní kàyéfì. Tí n bá rí ọkùnrin tó bá hùwà burúkú náà, ó máa ń yà mí lẹ́nu. Ṣùgbọ́n ohun tó bá ti mú obìnrin tó ti bímọ fọ́kọ, tí ọkùnrin dẹ̀ ń show love fún ẹ̀, ipò tí ìbáwùn kò wà nínú nọ́mbà ìgbéyàwó yẹn, mo lérò pé ó yẹ kó gbà fọ́lọ́run nìyẹn. Èwo làbúrò wa máa fi owó ọlá gbá ọkùnrin lójú? Ah, ẹ̀yin ìyá mi, ẹ má jogún, ẹ bá mi gbọ́ wọlé, ẹ ṣí ẹ, ẹ wá gbọ́ ibi tá à ń lọ. Mi ní fàjásà sí púpọ̀. Ọlọ́run ò ní jẹ́ ká ní reuse content, wọ́n ní fún wa ní strike láṣẹ Èdùmàrè. Ẹ̀yin òṣìṣẹ́ Alhaji Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́, ẹ má fún wa ní strike. Afọlọ́run bẹ̀yìn o, Ọlọ́run mo fi bẹ̀yìn o, ẹ̀ ní dààmú o. Ó yá, ẹ já gbọ́, ẹ já gbọ́.
Aláàjì tó bá ti ń bọ̀ lẹ́kìn pè mí.
Ẹ má gbọ́.
Akọ̀dédé àpẹ́ ni. Mo ní ìwọ kọ́ lọ́lọ́run, Ọlọ́run dá ẹ̀. Pé mí kémi náà bá fi ẹ̀mí sọ́nà kí n bá gbàdúrà kó lè gúnlẹ̀ ayọ̀.
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin boys Aláàjì, torí Aláàjì ò mọ anything pẹ̀yìn boys lẹ́ ń ṣiṣẹ́.
You can have accident anytime.
Ẹjọ́ o.
Wọ́n béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ọkọ ẹ̀ ń kọ́, mi ní mọ ibi tó wà.
Àbí kán má bàa
Kí wọ́n má tẹ̀ lọ kidnap ẹ̀ gan sef.
Àbí kán má bàa ka yín mọ́ tẹ̀ ń ṣe lọ́wọ́.
Ah, rárá, èmi kọ́.
Mo ti ka mọ́kùnrin lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mi ò ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀.
Ó yá, jẹ́ ń gbọ́ yẹn.
Mo ti ka mọ́kùnrin lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mi ò ṣe nǹkan kan.
Nígbà ọba ọ̀tá lẹ kọ́kọ́ ká wọn mọ́?
Mo orúkọ ọkùnrin òun, mo ká àwọn méjèèjì mọ́ nínú ilé.
Ní yàrá yín?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣe?
Àwọn méjèèjì ṣàìjọ inú ilé, nínú yàrá mo ká wọn mọ́.
Wọ́n ṣe ọjọ́ jókòó.
Inú yàrá mo ká wọn mọ́ lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀, kí n má commit ara mi, mi ò ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Ó lọ. Another time again, mo ka mọ́, mi ò ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Fóònù ẹ̀, mi ò mọ sign tó fi sí fóònù ẹ̀. Wọ́n ṣí fóònù ẹ̀ fún mi, gbogbo message tó ń kọ sókùnrin, "I love you" and this this, gbogbo ẹ̀ ni mo ṣí wọn, mi ò ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀.
Wọ́n kọ "I love you" sọkùnrin?
Bẹ́ẹ̀ sà.
Mummy Gold.
Aláàjì.
Fóònù.
Wọ́n ka yín mọ́ orí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkùnrin.
Níwájú láti sọ Aláàjì.
Daddy Gold láwọn máa fún yín ní 50 50,000.
Kò fún mi 50,000 rí o. Kò fún mi lọ́wọ́ tó níbo.
Lóṣooṣù.
Kò fún mi láyéláyé. Ṣáré last month yìí gan sef. Aláàjì, máa tí mo sọ pé ọlọ́pàá yẹn, ó bá mi pè many times pé Daddy Gold, ìyá ń jẹ́ obìnrin yìí. Ìyàwó ẹ̀ ló máa ń fún wa lóúnjẹ nulẹ̀.
Ìyá Gold.
Tá Aláàjì.
Àṣé wọ́n lè parọ́ ni wọ́n lè fún yín ní.
A ní gbogbo ara wọn, Aláàjì, irọ́ ni. Tẹ́ bá rí nǹkan tẹ́ lè fi gbogbo ara wọn, irọ́ gidi, irọ́ ló fi bá mi lò títí mo fi bímọ fún.
Irọ́ ló ń
Bí mo ṣe wà yìí. Tó bá
Owó tẹ máa ń fún ọ lóṣooṣù, transfer ni àbí cash?
Ìgbà mi mọ̀ fún cash, ìgbà mi mọ̀ fún transfer.
The last month, I mean this month, ẹ ti fún wọn?
Mo ti fún sà.
Transfer rẹ fi ṣe àbí cash?
Cash ni mo fún.
Níbo lẹ ti fún wọn?
Inú ilé ni mo ti fún Aláàjì. Nígbà tí mo dẹ̀ tó dé, owó kan tó wà lọ́wọ́ mi, 35,000. Nínú 35 tó 36,000, mo mú 1,000 nínú ẹ̀, mo kó 35,000 fún ìyá Gold. Ọjọ́ tí mo dé yẹn, mi ò jẹ nǹkan kan sùn. Lọ́jọ́ tí mo kówó yẹn fún ìyá Gold, ebi pa mí mọ́jú ọjọ́ òun ni. Ó dẹ̀ sún oúnjẹ tí mo bá tó wọn tọmọ ẹ̀ ń jẹ. Ó fún mi, kò ṣe Pẹ̀lú ebi ni mo sùn mọ́jú.
Kò dẹ̀ fọ́kọ. Ṣe ń gbọ́, bàbá àgbàlagbà?
Ó wá da ọjọ́ Wednesday sà, bí ìyá Gold ó ní ó mú kéde sí síbí.
Bàbá 60 years.
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Ìyá Gold.
Sá Aláàjì.
Lóòótọ́ lẹ sọkọ yín báyìí tẹ̀ fún lóúnjẹ?
Ah, Aláàjì, tó bá fowó lè àjẹun.
Ṣé ń gbọ́?
Ìgbà mi àṣebẹ̀ kò ní fẹ́ràn sóúnjẹ fún mi.
Nígbà ló ti jẹran láti inú ilé rẹ? Ṣé o lè rẹran láti gbà tí mo láti bí 3 years to 4 years now? Ṣé o lè rẹran kó fi sebẹ̀?
Fẹ́ yọ kan sẹ́mi
O ò lè sebẹ̀ náà torí o sọ pé gbà lọ fẹ́ lè sebẹ̀ láyé rí.
Mi ò bá
Kò possible.
Ìyá Gold, kí ló ń tẹ̀ wá kúkú lọ́dọ̀ ọkùnrin?
Afọkọ lóúnjẹ kò ní fẹ́ràn sí torí kò fowó
Ẹ máa treat wọn náà.
Mi ì mọ treat Aláàjì.
Obìnrin tó bá ń tọ́jú ọkọ, àlùbáríkà ló ń tọrọ fáwọn ọmọ tó bí.
Ìwà rẹ̀ mi mi mọ treat ẹ Bó ṣe ń treat mi gẹ́sẹ̀.
Ẹ jẹ́ sáré fàjásà síbẹ̀ yẹn, jọ, ẹ má bínú. Obìnrin tí Ọlọ́run bá ṣe tó ń ṣe iṣẹ́, tí ọkọ ẹ tó ya wèrè bíi màlúù, tí ò tọ́jú ẹ, tí ò tọ́jú àwọn ọmọ, tí ò fowó sílẹ̀ sílé, ìwọ máa ṣe fún. Ẹ̀yin ìyá mi, ẹ̀gbọ́n, ẹ̀yin sister mi, máa ṣe fún.
Ò ń ra àlùbáríkà fáwọn ọmọ ẹlẹ́yìn ọ̀la ni. Ṣọwárí ọkọ tí ò ṣe fún ẹ, tó ní tí ò fún ẹ, tó tún jẹ nínú ìyà ogún ẹ, tó tún dé, tó ń pọnlé, tó ń ṣe bí obìnrin alálùbáríkà, tí kò bá sọ̀rọ̀, àwọn màláìkà kan wà pẹ̀lú ẹ̀ tó máa sọ fún ẹ. Irú ọkùnrin bẹ́ẹ̀ máa pọ́n láṣọ gbẹ̀yìn ló máa borí ẹ̀ ní. Irú ọkùnrin bẹ́ẹ̀ ó máa padà pọ́n láṣọ gbẹ̀yìn ni tí wàá padà borí ẹ̀, tó máa tàràkà gbẹ̀yìn ayé ẹ̀. Òun ló fi jẹ́ pé má lo inú méjì pẹ̀lú ọkùnrin. Tó bá tẹ̀ tó wá jẹ́ ní tó jẹ́ pé ó ń ṣe fún ẹ, òjijì ló dédé sáfẹ́rẹ́ tí ò sí fún, má ti torí èyí wà padà pé torí kò tọ́jú ẹ mọ́, kò tọ́jú àwọn ọmọ mọ́. Àwọn ọmọ títí ẹ, the funnest obìnrin bọ́kùnrin ó bóbìnrin. What are you now telling me? Kó tiẹ̀ má wàá ṣe fún ẹ rárá, ìwọ ṣe máa fún jẹ kó máa fún lẹ́gùn jẹ. Ègún ni àlùbáríkà àwọn ọmọ tiẹ̀ lọ́jọ́ ọ̀la nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, ẹ̀yin ìyá mi? Torí mo bá yín láyé ni. Àlùbáríkà ni wọ́n rà fún àwọn ọmọ títí ẹ. Àwọn ọmọ tí ò wá ní dìdàkudà lọ́jọ́ iwájú, àwọn ọmọ ẹ ò ní jóúnjẹ ègún irú tí bàbá wọn jẹ. Ìyẹn tó bá jóúnjẹ ègún ni bàbá jẹ, tó bá jẹ́ pé ó ní kò fún ẹni. Ọ̀tọ̀ ni kéèyàn ti nírí kó má ní mọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ tó wà ní kéèyàn ní kó má ṣe. Tó bá jẹ́ pé ó ní kò ṣe, tó bá fún lóúnjẹ, òun ló jẹ ègún. Ṣùgbọ́n tó bá jẹ́ kò ní ni, kò lè para ẹ̀ fún ẹ̀, because èmi lárí, kò sẹ́ni tó mọ̀la. Ọkùnrin tí ò ṣe fún ẹ lénìí, ó lè padà wá sọ ẹ́ dẹni tó máa máa gbé ní mansion, the best mansion, tó bá di ọ̀la. Máa ru ọkọ pin, máa ru ọkọ ẹ pin. No matter condition, no matter ìlàkọjá, máa ru ọkọ ẹ pin. Kódà ọkùnrin tó ní lọ́wọ́ tí ò ṣe fún ẹ lẹ́nìí, má tìtorí ẹ̀ la ẹnu ẹ̀ kó ṣépè fún. Jẹ́ kí ìṣẹ̀dá ẹ̀yin méjèèjì kó máa da fúnra yín, because ọkùnrin tí ò ṣe fún ẹ lẹ́nìí, ó lè dọ̀la tán kó wá ṣe fún ẹ, kó jẹ́wọ́ ni wàá wá jókòó tí wàá jèrè ọkọ yẹn, tí wàá máa pàtó pé ó ga ọ̀, ṣé mi náà rè ṣá, àbí kì í ṣe bàbá alágbájá ọjọ́ kìíní àná ni tó jẹ́ pé ṣe ni màá máa sunkún kiri tí màá máa bẹ̀ ẹ́. Bó ṣe padà máa wá give testimony nìyẹn, bó ṣe máa padà wá give testimony nìyẹn. Òun wá níjọ́ wo ló ti rẹ́ran gbẹ̀yìn? Wọ́n dẹ̀ ń sin ẹran sí ìṣàsùn, ó dẹ̀ ń jẹ òfin ńlá. Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, ó yẹ ká gbé fídíò ìsojú kíní, but torí copyright. Bàbá àgbàlagbà, bàbá 60, ìwọ 40, wà ńlá lójú. Bó ṣe ń fóúnjẹ dùn ló ń fòbò dùn. Ó tún wá ẹ tí gbọ́n kọ̀ọ̀kan, ẹ má jẹ́ kí n bẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́.
Mọ́mísí mi mọ̀ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ tó pé kí kúrò lé ọkọ ni. Later mọ́mísí mi sọ pé ah, ká ló mọ̀ ni. Ó dẹ̀ mọ̀, but ẹ mọ̀ pé ìyá bí àwọn kì í sọ̀rọ̀ tán pé kúrò lé ọkọ.
Ọ ẹ ti nà sẹ́ta, ẹ ti ní àlè.
Èmi ò yàn lé mi ìyàn rí aláàjì, kò sì kọkùnrin má mi rí ẹ̀ tó sọ pé ọkọkùnrin lẹ́ẹ̀mejì. Aláàjì tó bá ti wọlé, tó bá ti dé, á wá pé ọmọ mi méjèèjì yẹn. Ó yá, come, who's your father? You are the one. Who is paying your school fees? You are the one.
Fún bàbá mi ò lè kọ́ ló bí wọn.
Oya, tell me now. If you don't tell me, I will beat you. Did your mommy bring man to this house? They are fucking your mommy on the chair.
Ó lè mi kọ́ ló bí
They are fucking your mommy on the bed. They are fucking your mommy on the kini. Ah ah. Mọ́ní láti gold ń tó ń ṣe fún ọmọ yìí. Ibi tó ń gbé wọn lọ, kò tí yẹ káwọn ọmọ ẹ̀ máa expose sí kíní tó ń ṣe. Kò tí yẹ káwọn ọmọ ẹ̀ máa expose sí. Aláàjì ṣáà tó wá ṣẹlẹ̀. HM school wọn wá pè mí. Mami Gold, mo ní mọ́ ọkọ yín náà ń bá yín sùn lórí ṣíà. Ah! Omijé dẹ̀ jábọ́ lọ. Mo ní àìsàn máa pa fóun. Ẹlẹ́ẹ̀kejì, woman yẹn tún pè mí. Ó ní Mami Gold, ọkọ yín sọ pé ọkọlọ́kọ lẹ̀ fẹ́ pẹ́ bá wọn gbọ́bẹ̀ kaná. Mo ní ah.
Mi ò fi parọ́ mọ́.
Nígbà tó wá já, mo wá ṣàlàyé fún ẹ, mo máa ní pé àbó rí ọkọ yìí gan tí ẹ gbálẹ̀ ń bẹ túmù ni. Mo ló gbálẹ̀ gidi gan ni o, torí kí ni kò gbádùn. Woman yẹn wá sọ pé Daddy Gold, ẹ fọwọ́ ara yín dalẹ̀ ara yín rú, torí kan tí woman yóò ṣe ló ń fi allegation yẹn kàn. Ó máa expose mi nínú school, á gbé mi lọ sínú school, ọlọ́mọ sọ̀rọ̀.
Ìyàwó mi orí
Bàbá tẹ̀ wá ní anything nínú ilé.
fún ẹ, a máa A máa blink.
Aláàjì.
Ìyàwó mi á dẹ̀ lọ sínú bathroom, inú tọ́lẹ̀tì kí lórúkọ ilé tó máa ń ṣe yẹn? Á ní kẹ̀dẹ̀ ara ẹ̀
Kí náà máa ń ṣe? Dárúkọ ẹ̀, wọ́ dárúkọ ẹ̀.
Á tilẹ̀kùn sínú bathroom, bá ṣe gbé fóònù tá a ṣe máa.
Fún ta ni? Ṣé wọ́n ni mo ṣe
Máa ṣọ́ ara wọn.
Bẹ́ẹ̀ sà, aṣọ ara
Ṣé wọ́n ni mo ṣe fún? Ṣé wọ́n ni mo ṣe fún aláàjì?
Inú tọ́lẹ̀tì.
Ta ni wọ́n ṣe fún?
Èmi ò mọ ẹni tí mo ṣe fún omi ìrẹ́nì kankan o.
Tọ́lẹ̀tì ló ti rí ìsèfò.
Mi ìṣe rí o, ó yá ọ̀rẹ́ rí mi ni omi ò mọ̀. Torí kan mi ìṣerú ẹ̀ rí o, ẹlẹ́dàá mi bọ́.
Tó bá dẹ̀ ti blink.
Ok.
Ah,
Ẹ ti wà justify.
A ti ń wọlé, bàbá á dẹ̀ máa yọ̀bọ̀. Á lọ wo àwọn bá lọ, àwọn yàrá.
Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, Àwa ò káyàwó yín mọ́ ibi tí wọ́n ti ń bá ṣe àjọ ìṣekúṣe. Bọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ti justify yín pé ìyàwó yín ń ṣèṣekúṣe.
Ó ń ṣèṣekúṣe sà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín ṣe sọ.
Ó ń ṣèṣekúṣe bẹ́ẹ̀ eléyìí.
Tí yẹn sì fi mọ́ báyìí tí bá ṣẹ̀ṣẹ̀ gúnṣe wí náà mọ́gùn, níbo lẹ ti ṣe?
Sá, ṣé mágùn? Mi ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ sá. Ọjọ́ tí mo dé, ọjọ́ Wednesday, ìyàwó mi mú kínní ẹ̀wọ̀n attachment, ó fi sí ṣíbí. Ó ní ṣé oògùn tó ṣe wá sí lílé la.
Láìsí
Èdè ni mo ti ẹ̀ ń pè é bí mo ṣàjò síbi kan nìyẹn. Àgbà tó dọjọ́ ọjọ́ Wednesday òun bí àgòdì ó tilẹ̀kùn, ó là para wa sí lélẹ̀ nìyẹn. Ó mọ̀bẹ, mo gbọ̀bẹ, ó ju kí ìsẹ́gbẹ́ kan. Ó ṣe ẹ̀wọ̀n gbogbo aṣọ tí mo wọ̀. Lẹ́yìn ìgbà tó ya gbogbo aṣọ mọ́ mi, ẹ̀yìn ìgbà tí tó fún mi á ju 50. Ẹ̀yìn tó gún mi lẹ́yìn mi á ju 10. Mi ṣe bẹ́lẹ̀. Mo ṣáà àwọn èèyàn mo ṣáà ń pè. Ìgbà tí wọ́n ń kanlẹ̀kùn, mo ṣáà wá kí ibi tí kì í wà, mo ṣílẹ̀kùn káwọn èèyàn lè wọlé ká má lọ ṣe ra wa léṣe sínú yàrá.
Obìnrin tó bá ti ń gbé ọwọ́ sókè tó ti ń gbá ọkọ létí kò tọrọ àlùbáríkà fọmọ lẹ́yìn ọ̀la.
Kẹ́ ẹ mọ̀ sí ra yín àbí kí wọ́n mọ̀ pa yín.
Bẹ́ẹ̀ ni.
Sínú yàrá. Nígbà tó wá sọ pé ó ní mágùn ni mo fi sára, ó dẹ̀ ṣe nǹkan oṣù. Torí ọjọ́ tí mo dé gangan, ojú mi mo ṣe ń gbé báàgì báyìí dé, ó pe níbọ̀ ẹ̀, ó ní kó fún mi toilet roll, fún mi toilet roll, ó lóun ṣe nǹkan oṣù.
Ah.
Nígbà tí kì í jà yẹn wá ṣẹlẹ̀, ó ní mágùn ni mo mú sọ́nà.
Ṣé ń gbóbìnrin òṣì ó gba toilet roll tó máa fi ṣe menstruation lọ́wọ́ onílé
Mo ní kò sí nǹkan kankan tó jọ bẹ́ẹ̀, kò sí pé tí mi ò ṣẹ́. Ó wá yọ kíní tó fi sí menstruation, ó ní kí wá máa bá òun sùn. Àmọ́ ní báwo máa ṣe máa bá ẹ̀sùn pẹ̀lẹ́ jẹ́. Mo ní tá a bá tiẹ̀ fẹ́ ṣe àwọ̀ ẹ̀, à á jẹun. Ó ṣàní dandan dandan mo gbọ́dọ̀ bá òun sùn.
Ṣé ń gbọ́ o?
Ìgbà tó wá wá síbí, nígbà tó sọ pé mágùn ni mo fi sí òun lára, nígbà tó wá wá síbí, ibi náà ti sọ fún wa, wọ́n ní ká lọ bára wa.
Ẹ máa gbá tí débi tá a lọ, ẹ máa ti rẹ́rìn.
Èmi mo sọ fún yín, mo ní ẹ lọ bára yín sùn.
Ó wọ ṣòkòtò mẹ́ta, ó wọ ṣòkòtò mẹ́ta, ó tún ta nǹkan míì mọ́ bíbá yìí.
Ní àyà.
Kó tó gbà fún mi, mo ṣe báyìí, kó tó gbà fún mi, agídí mo fi bọ́ ṣòkòtò díẹ̀. Ìgbà tí mo kọ́kọ́ ṣe àkọ́kọ́, mo ní kí n ṣe, kò fún mi láyè. Mo ní ìwọ tó ní mo fi mágùn sí ẹ, mágùn ṣe mi ò rí mágùn o. Ní Ọlọ́run ẹlẹ́dàá rí mi, mi ò ṣe é rí o. Mo ní ọmọ tó o bí fún mi, kò sẹ́ni tí mo sí gbẹ́rẹ́ fún rí. Mi ò ọṣẹ dúdú mi ò fi wẹ̀nu lé rí. Kẹ̀bí àbí mo mú ẹ lọ sílé olóògùn rí, ẹ béèrè lọ́wọ́ ẹ, kò sí nǹkan kan tí mo lò rí.
Ẹ ti bá wọn ṣe pọ̀.
Bẹ́ẹ̀ mo bá sùn, bẹ́ẹ̀ kò sí mágùn tó mú mi, mi ò ṣe nǹkan kan tó jọ bẹ́ẹ̀ sí.
No, ẹ jẹ́ confirm. Mami Gold.
Sir.
Ṣé ẹ ti lájọṣepọ̀ lóòótọ́?
Ẹ ó ṣe lálẹ́ ọjọ́ ìjẹ́ lálẹ́ àná.
Àná náà fún wa láyè bí ká lọ ṣe. Ṣòkòtò mẹ́ta ló wọ̀. Aago 12 ni mo ṣẹ̀ṣẹ̀ ráyè gan.
Mami Gold.
Sir.
Ẹ jẹ́ dá kẹ̀kẹ́ lè gbọ́ bẹ̀yẹn dáadáa.
What are you trying to do?
Ó ní ìhùn nígbà kí n gorí wọn.
Ṣe ní ti Aláàjì.
Kí ló dé tún wọ ṣòkòtò mẹ́ta?
Mẹ́ta ló wọ̀.
Ẹyọ kan péré mo wọ̀, mi wọ ṣòkòtò mẹ́ta.
Ẹ débẹ̀ yẹn o, ẹyọ kan péré ni mo wọ̀, ó máa padà sọ pé òun ò wọ̀
Mẹ́ta ló wọ̀ tí n bá parọ́ mọ́ kọ́ lọ́ọ́ bá kó dá mi lẹ́jọ́.
Ṣé kẹ́ wọ ṣòkòtò gan rárá?
kankan mọ́. Ibi tí mo ti mọ̀ pé wọ́n ni wúmà ìpa nìyẹn.
Agídí agídí torí bí wọ́n ti fún wa lọ́ọ̀dà pé ká lọ bára wa ṣe pọ̀.
Ẹ débẹ̀ yẹn o, ó ní ẹyọ kan, ẹ jẹ́ bá yín dá padà sẹ́yìn díẹ̀.
Agídí ni
Ẹ débẹ̀ yẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kó má dàbí pé à kí ló dé tí Lady K ṣáìdì ọkùnrin báyìí. Èmi ò ń gbèsè ẹyin gan tọkùnrin bá ṣe tí ò dáa, màá sọ, tó bá jóbìnrin màá sọ. Ẹ dé ibẹ̀ yẹn, Alhaji Oríyọmí Hamzat fún wọn ní instruction pókè ó takú sìn olóko ẹ fi mágùn sí ẹ lára. Now a wá sọ fún yín ẹ̀yin méjèèjì bá ó yẹ ẹ lọ bára yín sùn tẹ́ bá ṣe ń délé sìn. Nígbà tó délé, ó wọ ṣòkòtò mẹ́ta. Ọkọ ní agídí lòun fi rí ṣòkòtò bọ́. Ẹ tí gbọ́ kankan o, ẹ sì máa gbọ́ kí bàbá yẹn ní káwọn lè ráyè kó fún dáadáa. Ẹ mọ̀ ọdún wo ló ti fún bàbá gan ní tìbí ṣe gbẹ̀yìn ọlọ́lọ́mọjọ́. Bàbá tún lọ máa lọ mọ́ mú gbogbo ẹ. Ẹ wo òun mo fi ní jẹ́ kí n dá kẹ́kẹ́ lè rí bẹ́ẹ̀ yẹn gbọ́ dáadáa. Ẹ jẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ lẹ́nu bàbá yẹn. Bàbá yẹn ní láti aago 10 alẹ́ táwọn ti délé, ó ní ok, ìyàwó dé láago 10, bó ṣe kúrò lágídígbò, ìyàwó tún kọ́kọ́ rìn lọ. Tí ò bá ṣe pé woman yẹn ní nǹkan kan tó ń hide, bẹ́ẹ̀ ṣe kúrò lágídígbò tí wọ́n ní kẹ́ lọ bára yín sùn, ìwọ tó ń pariwo pé kọ́ gbà ẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbẹ ọkọ fi mágùn sí ẹ lára, tọkọ dẹ̀ ló yá nìṣó lé à ń lọ bára wa sùn, tọkọ yà tó máa lo mọ mú gbogbo ẹ̀ mọ́ra wọn pé yes, ah lẹ́nìí Jésù má ṣe ẹ̀mẹ́rẹ́ máa gbọ́ lẹ́nu bàbá yẹn. Oníkọ́kọ́ nìṣó lé òun bọ̀, ó dé láago 10 alẹ́, ibo ló lọ? Dájúdájú ó fẹ́ pa máa yẹn, dájúdájú ó fẹ́ pa máa yẹn, ó fẹ́ ṣèkà fún máa yẹn. Owó àtúndé látago 10.
Máa yẹn tún wá fagídí ṣe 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 kí máa yẹn tó rí pátá bọ́lá gokan òru. Ó wọ ṣòkòtò mẹ́ta. Ìwọ tó léyìn èèyàn tó fi mágùn sí ẹ lára tí wọ́n dẹ̀ ní kẹ́ni yẹn lọ bẹ́ẹ̀ sún sínsìn, tó dẹ̀ tún takú tó kó sí ṣòkòtò mẹ́ta. Ní báyìí bàbá yẹn ní ṣòkòtò mẹ́ta ló wọ̀. Òun wá ń sọ bẹ́ẹ̀ sí pé ṣòkòtò kan lòun wọ̀. Ẹ tún gbọ́ tó bá yá lòun ò wọ ṣòkòtò, òun ò sọ pé òun wọ ṣòkòtò. Ó lóun ò ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹjá máa gbádùn. Ẹ̀yin ìyá mi, ẹ kò máa dé point point nínú ọmọ obìnrin yẹn kẹ́ lè mọ reason tí mi ò ṣe support woman yẹn, tí mo fi mọ̀ pé irọ́ ni woman yẹn pa. Ó ti frustrate ayé bàbá yẹn.
Kí ló dé tó wọ ṣòkòtò mẹ́ta?
Ayé bàbá yẹn ti
Mẹ́ta ló wọ̀.
Ẹyọ kan péré mo wọ̀, mi wọ ṣòkòtò mẹ́ta.
Mẹ́ta ló wọ̀. Tí n bá parọ́ mọ́ kọ́ lọ́n bá kó dá mi lẹ́jọ́.
Sọ yẹ kẹ́ ẹ wọ ṣòkòtò gan rárá?
Agídí.
Aláàjì.
Agídí, torí bí wọ́n ti fún wa lọ́ọ̀dà pé ká lọ bára wa ṣe pọ̀. Agídí 12 kọjá gan kí n tó lè rọ́nà ṣe. Mo fa ṣòkòtò díẹ̀ fà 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 fà.
Ok, mummy Gold.
Sọ Aláàjì.
Mo ní sọ yẹ kẹ́ ẹ lè wọ ṣòkòtò ẹyọ kan gan.
Aláàjì, ṣe rí gbogbo eléyìí tó ń ṣe yẹn gan, ṣé ìdùnnú mi ni màá fi làdí mi sílẹ̀ fún?
Bẹ́ẹ̀ bí náà ti sọ fún wa.
Ọ̀rọ̀ ti lẹ́mi mágùn náà.
Bí náà ti sọ fún wa pé ká lọ ṣe, mi ò lè ṣe
Ṣé ìdùnnú ló máa fi làdí òun lẹ̀?
Ó lẹ́mi mágùn. Òun á sọ pé ìwọ náà fẹ́ ṣe kí ló ń ṣe? Ṣé ìdùnnú mi ni?
Ibi náà ti sọ fún wa pé tó nǹkan bá jẹ Á mú mi.
Ìdùnnú mi ni. Èmi tẹ́mi ń sọ fún Aláàjì má ní ògbúdọ̀ lọ o.
Kò fẹ́ ká fẹ́ra.
Àfi tó bá yọ kíní tó fi sí mi lára yẹn, tó bá rè kúrò lórí mi nìkan, kó lọ mú ẹ̀rẹ̀ wá ibi tó ti ṣoògùn yẹn, kó lọ mú ẹ̀rẹ̀ wá, torí kíni mo ti ń wọ́ra mi pé ṣóòkù ló dúró yìí.
Kò fẹ́ ká fẹ́ra, ó fẹ́ Ó ṣàfẹ́.
Mummy Gold.
Aláàjì, mi gbọ́dọ̀ kú.
Ó ti lẹ́nu mi síta.
Ọmọ mi ò rẹ̀ bí fún máa yìí.
Mẹ́ta mo bí fún.
Mẹ́ta.
Sọkùnrin wà ń bẹ.
Ọkùnrin last born mi.
Obìnrin méjì. Èmi ló dẹ̀ ń tọ́ wọn sí school, èmi ló ń
It's alright, it's alright. Ẹ sì bẹ̀rù Ọlọ́run pé ẹ̀yin náà lọ́mọ ọkùnrin. Ẹ wá fàyè yọ máa yìí lẹ́nu.
Aláàjì. Èmi ò yọ lẹ́nu o.
Ah, mummy Gold.
Tí n bá jọ lẹ́nu, kó gbọ̀run yọ mí lẹ́nu.
Mo sì pé tí tá a wà yìí gángan o ti ń yọ lẹ́nu.
Ṣùgbọ́n ṣé
Tẹ́ ń bí ẹ̀yin analyse ẹ̀ fún ẹ. Mo lè mọ̀ sí ibi ètò kù o.
Ok.
Ah, ah, Ọlọ́run ó bí ọ o. Tó o bá ṣe báyìí tẹ́mi ẹ̀ báyìí bọ́. Ọlọ́run ó bí ọ o. Ó lè kọ́ lẹ́kọ̀ọ́ ló fẹ́ mọ́. Tó o bá mọ̀ pé ọ̀fẹ́ mọ́. Ṣùgbọ́n ètò ìṣe yìí, ah, ó ń yọ ayé ẹ̀ lẹ́nu púpọ̀. Tí ọmọ tẹ́ pè mọ́gùn sá, téèyàn bá ti lu mọ́ ẹni tí wọ́n bá lé mọ́gùn, tí wọ́n bá ti bá a sùn, ẹni tó bá a sùn yóò kú ni. Kò sí mọ́gùn ó lù lónìí o, kò wá kú o. Lóko ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, kò wá kú o. Ókè, èèyàn tó wá ń pa irọ́ fún mi, èèyàn wá, ó mà ṣe o. Èèyàn oníyàn lé ẹ mọ́gùn, á ní kẹjọ lọ ní àjọṣepọ̀.
Èyí lẹ sọ bẹ́ẹ̀.
Ó wá wọ ṣòkòtò méjì mẹ́ta. Ó tún wá sọ fún mi pé ó wọ ṣòkòtò méjì mẹ́ta. Ó wọ ṣòkòtò méjì mẹ́ta tó o sọ ohun. Ó ṣubú ni. Ó sùn lọ wá ṣubú. Pẹ̀lẹ́, ọmọ kékeré ni nà. Pẹ̀lẹ́. Ó wá wọ ṣòkòtò méjì mẹ́ta. Ó wọ ṣòkòtò méjì mẹ́ta tó sọ ń sìn. Òun ló ń púrúfù gbogbo ohun tí bàbá yìí ti sọ tẹ́lẹ̀ right. Òun ló negate tí wọ́n ti sọ. Ká wá lò wọ ṣòkòtò méjì mẹ́ta. Kí ni ṣòkòtò ẹyọ kan tó wá dé díẹ̀ níwọ̀ tí wọ́n lù mọ́gùn? Tẹ́ǹtó olólù ọ̀mọ́gùn sì ṣetán láti ṣe. Tí wọ́n bá lù yàn mọ́gùn tó bá fi gorí èèyàn tán sọ̀kalẹ̀, mọ́gùn ti lọ. Ṣé bí ìwọ ló fi kíní yìí bẹ́ẹ̀ kó tó wá bí? Tó yọ nǹkan tó fi ń ṣe nǹkan oṣù pé ó yá kó mọ bọ̀ kó wá ṣe. Ṣé nítorí pé kò ṣe náà la fi débí? Nígbà tó tún wá padà fẹ́ ṣe, kí la tún wá bá ṣòkòtò ń di yín sí? Kí lè
Èmi ò wọ ṣòkòtò Aláàjì o.
Mẹ́ta ló wọ̀ síbi.
Ẹyọ kan lẹ́nu ọ̀wọ́ nísìnyí.
Mo ní mi wọ ṣòkòtò Aláàjì.
Mẹ́ta.
Ṣẹ́gbọ́.
Mẹ́ta ló wọ̀ torí Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run o. Mẹ́ta ló wọ̀.
Aláàjì ní olówó ẹyọ wọ́n ní wọ́n níbi ìwọ ṣòkòtò.
Kí n tó lè ráyè bọ́ ṣòkòtò ń gan, mo ṣe bẹ́ẹ̀ lè kí n tó lè rí bọ́.
Ṣé tí rí pé onírọ́ lobìnrin yẹn?
Ó ní ilé tí mo sanwó fún un, ó tó owó ilé yẹn bá ti tán, ó ní kí n má wá bẹ̀ mọ́ o. Ó lẹ́lòmíì ń bọ̀ tá a sanwó ilé òun. Nǹkan tó sọ fún mi nìyẹn o. Mi ì dẹ̀ fìyà jẹ, mi ò febi pa. Kò sí nǹkan tó ń fẹ́ tí mi ò ṣe fún. Mo gba salary, kò níṣẹ́ kankan, èmi ló ń bọ̀, èmi ló ń sanwó school àwọn ọmọ. Mo
Kí ló tó ọ̀fẹ́ sọ lẹ́ẹ̀kejì?
Kò gbà tílẹ̀ fi mọ́, kò gbà, kò sí ẹ mo lọ bàjẹ́ mẹ́rin, kò gbà, tí ó lè ń kọ́, kò gbà, kò sí nǹkan tí mi ò ṣe, kò gbà.
Ewu ń tá a bá ń ṣe láyé. Ẹ jẹ́ á rántí pé àtúbọ̀tán ń bẹ o.
Òní la lágbára lórí ara wa, a lágbára lórí ara wa lọ́la o. Látúbọ̀tán bá dé tán, yóò dàbí ká yí ọwọ́ aago, ká má ṣe àwọn nǹkan tá a ṣe nígbà tá a mọ̀ bọ́lá ó ṣe rí. Ṣùgbọ́n tá a bá ṣe tán ní tá a bá rán ẹni rán wa létí ń sìn pé ká ṣọ́ra fún àtúbọ̀tán, pé gbogbo ojú tí ń dá règérègé ó fẹ́ẹ̀ kíjọ náà o. Gbogbo ojú òun jọ. Gbogbo àwọn tí wọ́n ń gbé yín káàkiri tẹ́ ẹ rí, tẹ́ ẹ mọ̀, tó jẹ́ kẹ́ ẹ kí bàbá ẹ̀ máa rùn sí yín, tẹ́ ẹ fi ń ṣe tẹ́ ẹ ń ṣe, gbogbo kálukú ọ̀pá kálukú tì nù. Tí wọ́n sì jẹ́ bí kan náà lẹ́ ń lọ tẹ́ ẹ fẹ́ fi bàbá yìí lẹ̀, wọ́n rán yín létí ń bẹ̀ ńjọ́ kan pé ṣáwa la lé ẹkú bí o ti ń bọ̀. Torí wọ́n mọ̀ káfẹ́ yìí náà. Àwọn náà sọ pé àwọn kọ́lẹ̀ kọ́kọ́ fẹ́, number two ni wọ́n.
Number two ni.
Ibo bímọ síbẹ̀
Níbi ẹ bá lọ.
Mi ò gbọ́dọ̀ fọwọ́ kan belé àti kì í gbọ́ mi tẹ̀ fúdọ̀ kan fara kan ìyàwó mi. Ah, ah, mo ní ó ti change.
Aláàjì, mi ìfẹ́ yàn rí o, mi ìfẹ́ anybody rí bí mo ṣe wà yìí.
Ẹ wò gbà tí
Òun ni first person.
Mi.
Òun ni first person. Mi ìfẹ́ yàn kan rí o, Aláàjì, mi ìfẹ́ yàn kan rí o.
Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹgbọ́n nǹkan tí bàbá tún sọ.
Gbogbo family mi gan lè witness
Mi lè fọwọ́ kan belé kọ́. Ah, ajáwọ̀ mi ni. Mi lọ anísórí mi ò dáa ni, ṣé mo a máa bú mi ni, mi lè fara kan. Orí bẹ́ẹ̀dì.
Aláàjì, gbogbo ẹnu ẹ̀sẹ̀ mo ní irọ́ ni bó ṣe wà yẹn.
Wà látàlẹ́ ọlọ́ọ̀rí mi.
Mo ló ń parọ́ bó ṣe wà yẹn.
Tí àjọ ń sùn sà, báyìí ló ń sùn, tí àjọ máa ń sùn papọ̀ ni, tí n bá sùn tí á dìde lẹ́gbẹ̀ẹ́ mi á lọ.
Irọ́ ló pa.
Bàbá.
Gbogbo yẹn irọ́ ni, irọ́ ń bẹ lẹ́nu ẹ̀ bó ṣe wà yẹn. Irọ́ ló fi ń bá mi lò.
Parọ́ fún mi ò.
Màmá Gold, ẹ fẹ́ bàbá yìí mọ́?
Adé Aláàjì.
Ẹ fẹ́ wọn mọ́?
Àní tó bá ti yọ mọ́gùn yẹn kúrò lára mi, kò sí tó wà pé bẹ́ẹ̀ ni pé kí n má fẹ́ mọ́. Mi ì sọ pé mi ì fẹ́ mọ́, ṣùgbọ́n kó yọ mọ́gùn yẹn kúrò lára mi.
Mi ò lo nǹkan dúdú nínú ilé rí, mi ò mọ́ṣẹ́ dúdú.
Torí ó na mọ́gùn sílẹ̀ fún mi, Aláàjì.
Mi ò sí gbẹ́rẹ́ fáwọn ọmọ mi rí, mi ì mú ẹ lọ sílé bàbá.
Daddy Gold.
Ó na mọ́gùn sílẹ̀ fún mi o.
Ṣé ẹ ti bí àwọn ọmọ kankan tó bí àwọn Gold?
Ìyàwó mi àgbà, ó bí ọmọ fún mi.
Bí mélòó?
Mẹ́ta. Òun náà bí mẹ́ta. Mo dẹ̀ tọ́ wọn sí school, mo ń tọ́ tiẹ̀ náà sí school. Private school ni mo kó wọn sí.
Bàbá. Bàbá.
Sà.
Bàbá.
Sà.
Ẹ yọ̀ǹda ìyá Gold.
Ẹ sà.
No, Ọlọ́run jẹ́ mi yín ogun òbẹ́ bá kú náà kì í ṣọ̀fọ̀.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Ó tẹ̀ lóun á pa mí, ó sọ ọ́, Ọlọ́run á pa mí.
Ẹ̀mí náà rà pẹ̀rẹ̀pẹ̀ lè yí bọ́ tẹ́ bá padà jọ ń gbé. Because tẹ́ ẹ bá force wọn kí wọ́n wà pẹ̀lú yín, ẹ̀mí wọn ò sí pẹ̀lú yín mọ́ o.
Mo mọ̀ náà.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ ṣe sí kìtì ẹ̀ yàtọ̀ bó ṣe oúnjẹ gan-an bí ajá
Yorùbá nation no going back.
Bá ṣe ṣe sílẹ̀ lélẹ̀ fún mi, kò ní bomi mímu, kò ní bomi ìṣanwó.
Ṣé ẹ lè gbé without wọn?
Mo lè gbé sà.
Ẹ lè gbé, ẹ jẹ́wọ́ fún mi.
Mo lè gbé, màá dẹ̀ tọ́jú àwọn ọmọ mi.
Tẹ́ bá mọ̀ pé mi yóò fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ń bá Ẹ jẹ́ ń bá yín bẹ̀ wọ́n o.
Ẹ̀mí mi bó ṣe ń ṣe sí mi. Bó ṣe ń ṣe sí mi, Aláàjì, ìfẹ́ yẹn ò dàbí mọ́, ó ti change. Tẹ́lẹ̀ àjọ máa ń wẹ̀, àjọ máa ń ṣe gbogbo ni, kò sí gbogbo ohun bá tẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ kò sí mọ́. Kò lè jí gan kó kí mi, á wò mí bí eléyìí ni. Mi dẹ̀ bàjá, mi ò ná rí lọ́jọ́ kan. Gbogbo bó ṣe ń ṣe mí, mi ò fọwọ́ mi kàn rí.
Ẹ̀yin sì nífẹ̀ẹ́ wọn.
Aláàjì, ṣe nígbà tí màá tẹjọ wà pọ̀ lánàá, lálẹ́ àná, ṣé ẹ mọ ohun tó sọ?
Ṣé gbọ́ bàbá yẹn làwọn ò fọwọ́ kan rí.
Mo wá ní báyìí wá o, ó kó èmi àti ẹ pẹ̀lú Ọlọ́run. Kí ni mọ́gùn tó nà sílẹ̀ yẹn mú wá nísìnyí kó jẹ́ kí n dà kọjá padà, tàbí kó mú wá kó já mo lọ ságídígbò. Ọkọ mi sì deny pé láyé, pé attachment ló fi ṣíbí gbé sókè tó fi ní pé Daddy Gold ṣóògùn tó tún fẹ́ ṣe sí mi lélẹ̀.
Nǹkan bó ṣe sọ fún mi.
Ṣé ń gbọ́, Aláàjì?
Wọ́n dẹ̀ ni wọ́n fẹ́ mú mi lọ sọ.
Ó ní ṣùgbọ́n ó ní bàbá kan wà.
Wọ́n ní babaláwo.
Ṣé ń gbọ́, Aláàjì?
Wọ́n fẹ́ mú mi lọ.
Ó ní bàbá kan wà.
Mi pẹ̀lú ẹ̀.
Ó lóun pè é, ó lóun wá sọ fún, ó ní bàbá yẹn wá sọ pé òun ó ṣe oògùn fún wa, pé èmi á lò, òun náà máa lò ń bẹ́ẹ̀, pé bọ̀ tó request owó lọ́wọ́, ó lóun ò lówó. Wọ́n ní èlò ni? Ó ní ₦4,000 ní bàbá yẹn sọ pé òun máa gbà.
Ẹ̀gbọ́n ẹ̀ ló máa lóun
Aláàjì, ó ná mọ́gùnlẹ̀ fún mi o, mi gbọ́dọ̀ kú o.
Oṣù oògùn rí. Ẹ̀gbọ́n ẹ̀ ló Ẹ̀gbọ́n ẹ̀ ló sọ pé ọ̀rọ̀ tó sọ sà.
Aláàjì máa iná mọ́gùn sílẹ̀ fún mi o.
Ẹ̀gbọ́n ẹ̀ ló sọ pé
Ó máa ń ṣọ́ mi gbogbo ìgbà tí bá receive call, máa ní máa gbé tí síbẹ̀ ni bí fóònù ring, á ní òun ló máa kọ́kọ́ pick call mi.
Irọ́ ni. Mi ò Mi ò fọwọ́ fún wa.
Á pick call.
Aláàjì inú bá
Ó stress mi gidi gan because Aláàjì, ó stress mi gidi gan ni ó ṣe wà yẹn.
Ọ̀gá Aláàjì kò lè fi fún ẹ̀sìn. Tó bá lè ti rí.
Mo rí kinní gẹ́gẹ́ bí.
Tí mi bá receive call, á lọ pé ó ti fi fóònù ẹ̀ sí silent o.
Inú Inú bá Inú bá
Ó ti fóònù ẹ̀ silent o. Ó ń threat mi gidi gan.
Bẹ́ẹ̀ kò fẹ́.
Ó ń threaten mi.
Ẹ sà, last born tó bí sà.
Wednesday tí mo ní mo fẹ́ lọ sí church, ọjọ́ àánú.
Alhaji.
Mo ní mo lọ church o, because ọmọ sàlẹ̀ lèmi.
Ẹnìkan ya fọ́tò sí.
Mo ní mo lọ church.
Pẹ̀lú ìyàwó mi, pẹ̀lú ọmọ mi. Ẹni yẹn ó make comment pé òun lòún lọ́mọ. Pé tóun bá rí mi pẹ̀lú ọmọ yẹn, pé wàá pa mí, pé wàá fọ́ọ̀kì mọ́ mi lórí.
Ṣẹ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ṣọ́lẹ̀ náà ní ṣìdógún DNA.
Mo láwọn èèyàn tó yẹ pé wọ́n snap.
Ìyẹn last born.
Bẹ́ẹ̀ sà, wọ́n snap picture ẹni yẹn àtọmọ àtòun, ó gbọ́mọ dání báyìí ní kó ṣe ìsọ̀rùn.
Alhaji.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Gòdì.
Ta ló lọ mọ ẹ?
Aláàjì, fóònù mi. Ẹ bá rí píṣọ̀ tí ẹ gbé síbí lọ́jọ́ yẹn tí mo fún yín. Ẹ mọ̀ pé ó gbọ́mọ dání.
Wọ́n ti yọ ọmọ wà.
Ẹ wá wojú ọmọ yẹn àtọ́jú ẹ̀ papọ̀.
Kò sọ pé àwọn náà ni.
Ó ní kì í ṣòun lòun ní.
Ẹ ojú yẹn ò sọ pé àwọn náà ni.
Nǹkan tó sọ tó fẹnu ara ẹ̀
No, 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 ojú ò sọ pé ẹ̀sìn rẹ lọmọ kó bá jọ yín bí igi méjì kò ń kọ́.
Tó bá ti mọ̀ pé ọ̀kan lòun lọmọ, kó lọ ṣe DNA.
Nǹkan tó fẹnu ara ẹ̀ sọ.
Aláàjì.
Kò lè mi kọ́.
Ẹjọ́ ṣe DNA.
Ìyá Gold,
Tó ló ń sọ ní sípò ọ̀kan lòun ní ọmọ mi yẹn.
Ìyá Gold, ẹ bẹ̀rù Ọlọ́run.
Aláàjì,
Á lọ bọ́lọ́run jọ kan.
Wàláì. Tó ló ń sọ pé má sọ church.
Ẹ ṣe dáadáa pẹ̀lú bàbá yìí.
Ṣe dáadáa, Aláàjì Ọlọ́run.
Wàláì, ẹ ṣe dáadáa pẹ̀lú bàbá yìí. Ẹ ṣe ẹ̀kọ́ yìí lẹ mú bàbá yìí wá.
Bẹ́ẹ̀ ni sà.
So èmi ẹ ṣe báyìí o, èyí sì ní ṣe láéláé. Ẹ ṣe dáadáa pẹ̀lú bàbá yìí o. Tó bá ku ẹ̀yin nìkan àtọba tó ní yín àti èrò inú yín, tẹ́ ẹ bá ṣàṣẹ, ẹ rí i pé ẹ ṣe dáadáa pẹ̀lú bàbá yìí. Àwọn ègún kan sì ń bẹ tó wà attached pẹ̀lú relationship ìfàyàlùyà.
Bẹ́ẹ̀ni.
Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Tí wọ́n rò pé ẹ̀fẹ́ bàbá yìí mọ́ pé ẹ ṣe sọ, fine, no problem. Ṣùgbọ́n bàbá yìí kò lè yín mọ́gùn. Tó bá lè yín mọ́gùn, yóò ti kú báyìí, tó ló ti lù ú, ó ti lù fúnra rẹ̀.
Aláàjì.
Èyí tẹ́ ń pè é bàbá Yorùbá ní sọ́ọ̀rì ọmọ Oǹdó ní ẹ lọ béèrè pé ókè òkú ti rè é.
Wọ́n lọ mọ̀ ń re.
Àná tí mo fẹ́ bá sùn, kò jẹ́ kí n fọwọ́ kàn án.
Ó ti rè kúrò lórí ẹ̀ o. Wọ́n ló ti rè kúrò lórí ara ẹ̀ o.
Ó ní kí n má gbáyà léwu o, kí n má.
Wọ́n sì máa ń fọwọ́ wọ sókè, wọ́n á tún fọwọ́ wọ sísàlẹ̀ nígbà tó ṣe tá Aláàjì.
Mo ní kí n fọkó mi.
Èyí tí mo kọ́ ń ju sọ́njú ní ìran.
Mo ní kó fọkó.
Tó fọwọ́ wé ńgbà tí
Mi ò tọ́ọ̀ṣì ẹ̀, kò jẹ́ kí n fọwọ́ àgbẹ̀ àyàdọ́ mi ò gbélégbélé.
Ó tọ́jú.
Mo ní kó gbé pílò, mo ní kó gbé pílò sídìí, pílò ló gbé sídìí tí mo ṣáà ń ṣe. Ìgbà tó yá gan-an, ó ló ti tó, ló ti tó, ló ti tó. Kò dẹ̀ tí ì tó mi gángbà yẹn, torí mo ra àwọn àgbo nígbà tó ti sọ bí pé ká lọ bára wa yẹn. Mo ra kíní ìjẹ̀dí ọ̀pá ẹ̀yìn ṣìnàbọ̀, mo lọ rà tí mo dà sí. Mo ní màá ṣe dáadáa tí n bá dẹ̀ ti fún nǹkan sí kọ́lọ́ ọba kó dá mi lẹ́jọ́. Mo dẹ̀ ṣe, mi ò kò sì bẹ́ẹ̀ kó mi lé mo fẹ́ ṣe sí. Tábà ní kí n ṣe mẹ́rin kan tó dúró àfi mọ́, mo ready bẹ́ẹ̀, kò gbà fún mi, kò gbà. Ó sá kúrò lórí bẹ́ẹ̀dì aláàjì, ó wá jókòó bó ṣe ṣoníde. Mo fẹ́ tọ̀ṣì ọmú gan, kò sáyè. Mo fẹ́ tọ̀ṣì gbogbo pẹ̀lú bó ṣe ṣe rèé, kò jẹ́ kí n fọwọ́ mi kàn án tí ilẹ̀ fi mọ́, yàtọ̀ sílẹ̀ tí mo ṣe dá tí mo ṣe yẹn.
Wọn à nífẹ̀ẹ́ yín mọ́ ni. Wọn à nífẹ̀ẹ́ yín mọ́ ni.
Aláàjì, bàbá ni mo ti lògùn.
Aláàjì, wọn ló lé mi mọ́gùn Aláàjì tí mo fojú mi rí ni o.
Irọ́ ni.
Ṣé mo sọ rẹ́ẹ̀tì lánàá ni?
Mo ti lògùn.
Ok.
Mi sọ rẹ́ẹ̀tì lánàá tá a ti jọ ń gbé.
Ọkọ mi lè dáadáa.
Ok.
Fẹ́ dalẹ̀.
Ok. Olùjọ́ 3 lè ní àbí?
Bẹ́ẹ̀ sà, ọjọ́ Wednesday ni. Ọjọ́ Wednesday.
Ọjọ́ 3 ló dà lẹ́nu.
Ó lé mi mọ́gùn, mo dẹ̀ rí confam ni.
Ọjọ́ Wednesday nǹkan. Ọjọ́ Wednesday tí mo ẹni Wednesday Friday náà. Òní, ọ̀la. Ẹ bá mi kọjọ́ 3 mi. Ọjọ́ Monday. Ọjọ́ Monday ó kọ̀la.
Ẹ bá mi ṣí, ẹ bá mi gbọ́ wọlé, ẹjọ́ ẹ ní dààmú ó gbẹnu tó lẹ́tìkẹ́.
Ẹ máa bọ̀ bí Monday, ìyá Gold, mo fẹ́ rí Monday. Tí mọ́gùn bá ń bẹ lára yín, máa mọ̀ Monday. Bàbá Gold, ẹ̀yin náà wá bí o.
Màá wá sá.
Ṣùgbọ́n kò sí gold, kò sí Kò sí mọ́gùn lára
Ẹ lè sọ̀rọ̀ fún mi bẹ́ẹ̀. Tí bá ní mo fẹ́ bá sùn báyìí, tá a bá délé, kò ní gbà fún mi o.
Ẹ báyìí lọ́kọ̀ ẹ̀.
Èmi kò lọ aláàjì, ṣòkòtò láwọ̀, kò ní gbà.
Ẹ fa ṣòkòtò yá. Ìyá Gold, ó tún wọn ṣòkòtò fọ́kọ rẹ.
Aláàjì. Aláàjì.
Tọ́ wà tí fẹ́ mú kí mọ́gùn ò ṣe kankan. Ojoojúmọ́ ló yẹ kó ọmọ ní tí ìpọ́jọ́ 2.
Ṣòkòtò láwọ̀.
Kò ní rí bọ́ o, kò ní rí wọ́ o, tó bá ti jẹ́ gbogbo ìgbà o. Kí ló tó jára rẹ̀ ọkàn ọ̀ torí Ọlọ́run, ó ti wá kórìíra ẹ̀ gan. Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ìwọ ò dá, Aláàjì.
Má ṣe bẹ́ẹ̀, ó dà tí ṣe ká sọ̀rọ̀ lábẹ́ aṣọ, ṣé ká parí ẹ̀.
Àní ìwọ ò dá, Aláàjì.
Tó ṣe é parí àbí ojú yín ti gbilẹ̀ wà ń bò mí.
Ìwọ ò dá, Aláàjì.
Níyàwó mi ò sí.
Tọ́lọ́ máa ń fi allegation tí ò ń ṣe ti tèmi, ó máa fi ń kàn mí.
Ìwà ayé náà faligation kan yín. Ọkọ rẹ̀ ń bọ̀ sùn òjò farakàn lára oní faligation kan o.
O tún gbé pílò sí bàbá
Ṣé tó ń bọ̀ mẹ́ta fún?
Mọ ìgbà tí mágùn dé ni mo ìgbà tí mọ́tò fi mágùn sí mi
bàbá tún tẹ́ra mọ́. Pẹ̀lú bó ṣe gbé pílò sí jẹ́ pé bàbá yẹ ká mọ́ ẹ tí
Bọ́ọ̀
lára.
bàbá ká obìnrin wọ́n dẹ̀ ká mọ́ ẹ ta.
bọ̀ bá bọ̀ farakàn wọ́n bá kó fa ara rẹ̀ kó kọ̀ iná gan ní òfin lé ní òfin mu tó bá wà lára rẹ̀.
Ebi tó bá fara kọ́ ni ó fi lọ bá ní kíní wọ́n fi lọ òjò fara kọ́. Ah, ọ̀wá gbé pílò, ta ló ní pílò sí? Ẹ wo, ẹ wo, ẹ wo.
Aláàjì, ẹ bá mi mú o.
Ìdájọ́ mi rèé.
Aláàjì.
Àná tẹ ní ká Ó lọ sí police station.
Ẹ bá mi mú o.
Aago 10 ló tó wá sílé lánàá. Mo ti ready, mo ń sọ kó ṣáà wọlé, kó ṣáà dé. Torí ẹ ti ní tó bá ti ká ṣáà lọ bára wa ṣe. Aago 10, aago 10 gan, aago 1 kọjá gan kí n tó Mo ṣe ṣe ṣe.
Ẹ tún lè ṣe. Ìyá Gold.
Mo sweat.
Aláàjì.
Ìdájọ́ mi rèé.
Yes sir.
Ẹ tún lọ ilé lálẹ́, ẹ tún ṣe nǹkan o. Tó bá tún dọ̀la, tún ṣe nǹkan o. Tó bá tún dọ̀túnla, ṣe nǹkan o. Pẹ̀lú Daddy Gold, kó wa máa bọ̀. Òní, ọ̀la, ọ̀túnla, ṣe make sure pé o ṣe. Ìdílé sí pé ẹ.
Aláàjì.
Ẹ̀dẹ̀ kọ nọ́mbà yín fún mi, tí ò bá ti gbà, màá pè yín. Ẹni tí tó bá ti ṣe, màá pè yín.
Aláàjì.
Ó lè délé báyìí kó máa gbé mi ṣe pè pé.
Aláàjì. Gbogbo family mi, ọkàn wọn ò balẹ̀ o.
Fọkàn bá mi dé ìbalẹ̀, ó ti wà ń bí.
Ọkàn wọn sí mi ò balẹ̀ o. Wọ́n ní kí n máa mú bọ̀ lóńdó.
Ibẹ̀ lọ́nà Wọ́n ní babaláwo.
Ká wá lọ bú ayé lálá. Ó nawọ́ sí ayé lálá pé òun ò ṣe mọ́gùn, òun ò lè mọ́gùn fún
Mi ò lọ sílé olóògùn. Ṣé mo sí gbẹ́rẹ́ fún ọ rí?
À ń lọ sọ́dọ̀ o. Ọ̀la là ń lọ.
Wọ́n ní ká wá síbí ní Wọ́n ní ká wá síbí.
Lọ́kàn àwọn parents mi lè balẹ̀. À ń lọ Òǹdó lọ́la.
Jẹ́ kó pẹ́jọ́ 7 òun ká wá síbí ká rí.
Ìjọba pàjọ́ mẹ̀jẹ̀ kí wàá dúró.
Má lò Oǹdó.
Ẹ ṣé sà, wọ́n fẹ́ lọ pa mí sọ̀rọ̀ ni.
Má tẹ Oǹdó o.
Ẹ sà.
Ẹ ìpínlẹ̀ loud.
Ẹ̀yin Oǹdó, ẹ̀yin family ìyá Gold, baba Gold, ọ̀wọ́ Oǹdó, ọ̀wọ́ Oǹdó, ọ̀wọ́ Oǹdó. Ah.
Alájà ni kò mú mi lọ ibi tó ti ṣògùn mọ́gùn.
Lọ sí lẹ́ẹ̀mẹ́ta sí kọ̀ wá bí. Ah, baba Gold.
Sà.
Ìyá Gold, ẹ lọ ṣe tó ẹ kẹ́ ṣe nù lé.
Ẹ sà. Kẹ́kọ̀ọ́ nọ́mbà yín fún mi, tí ò bá ti gbà, máa pè yín.
Màá kọ fún yín.
Ẹ sà.
Màá kọ fún yín. Ìyá, ẹ lọ ṣe. Ah.
Ó dẹ̀ ti
Ìyá Gold, tí mo mọ̀ fọ́ gbáyà fọ́ pé nǹkan kan ò ní sí ọ. Fọkàn balẹ̀, kò sí nǹkan kan lónìí.
Ọkàn mi ò balẹ̀, Aláàjì.
Àní ọfọkàn balẹ̀.
Ṣe nǹkan kan tó.
Ẹ lọ ṣe tí mo ní ẹ ṣe.
Ó bímọ fún mi, mi ò lè ro burúkú sí ẹ.
Ọkàn mi ò balẹ̀.
Tí n bá dẹ̀ ti ro nǹkan sí ẹ, Ọlọ́run á
Ọkàn mi ò balẹ̀, Aláàjì.
Ẹ lọ ṣe tó ẹ kẹ́ ẹ ṣe.
Obìnrin.
Kò sí nǹkan kan.
Obìnrin.
Go and do it.
Mo dẹ̀ mọ̀ ipá ilé gbà mí ló jẹ́ kí n sá wá bí.
Òdodo lèmi wà fún. Mo ní ọlọ sí nǹkan tí òdodo mú wà fún. Ah, tó bá pé ó ti mo rí pé ó yàn jẹ lóòótọ́, màá dúró tiẹ̀ náà. Mo ti wá rí pé wọ́n lọ fẹ́ yàn jẹ.
Ah.
Ah, tí bàbá ò strong mọ́ ni, wọn ò lè ṣe nǹkan kan mọ́.
Èmi ò yàn jẹ, Aláàjì.
Sẹ́yìn ò lè ṣe nǹkan kan mọ́ ni.
Kò sí yàn jẹ kankan o.
Tó bá fún mi, màá try sà.
Ẹ máa lo kinní tẹ́ sọ yẹn dáadáa. Ẹ máa lo èyí tí ó ṣe yín léṣe o. Ẹ máa lọ, ẹ máa lọ.
Ó dẹ̀ ti try, ó ti ṣe lórí fóònù sí gbogbo èèyàn pé mágùn ni mo sì sọ́nà, ó ṣà ń send ẹ̀ sóríṣiríṣiríṣi, mi dẹ̀ ṣe nǹkan tó jẹ bẹ́ẹ̀ sí.
Alẹ́ ẹ ti kú ẹ wọ́n bàbá ẹ ti kú báyìí ká ní mọ́gùn ni. Ẹ fọwọ́ kàn lára, ẹ wá wọ sókè báyìí.
Mi tọ́ṣe ẹ̀, kò jẹ́ kí n fọwọ́ kan kó má sọ pé mo mi ṣe nǹkan. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pillow ẹ̀, ó ṣàgbé pillow sí di, mo ṣà ń ṣe, mo ṣà kò ṣà mo ṣe àwọn àgbàntàn mí tílẹ̀ fi mọ́ sà, ó jókòó bí eléyìí sẹ́, bó ṣe kárí sísàlẹ̀ lélẹ̀, bó ṣe ṣe lélẹ̀, kò jẹ́ kí n tọ́ṣe.
Bàbá tún display, bàbá ní mo ṣà ń ṣe, mo ṣà ń ṣe.
Aláàjì, ọ̀rọ̀ tí mo sọ fún yẹn, ẹ fọnà láìsí ọ.
Bàbá tún
Lọ́lọ́run ní bàbá kan tí ó ṣògùn fún wa tó ní 4,000 ní má yẹn máa gbà torí pé òun ò lówó ni òun bá ti ṣe.
Ọ̀gá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Irọ́, ẹgbẹ́ ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Aláàjì.
Ibi la wà lánàá.
N tó sọ nìyẹn o.
Wọ́n ní wọ́n lọ sóńdó, àwọn ní wọ́n rí àbí wọ́n dá àwa méjèèjì ká wá sóńdó. Mi ì dẹ̀ lọ torí mo fẹ́ lọ gádà mi náà bẹ́ẹ̀. Tí n bá ti ṣe burúkú sí ẹ, burúkú á bá mi, torí o bímọ fún mi, mi ò lè pèrò burúkú sí ẹ. Tálá máa bá mi tọ́jú ọmọ mi.
Onímọ̀ ń ṣaṣẹ́wó, ìbí tó ń sọ nìyẹn. Torí ẹ̀ ló ṣe lé mi mọ́gùn.
Mi ò ṣe nǹkan tó
Onímọ̀ ń ṣaṣẹ́wó, òbí torí ẹ̀ ló ṣe lé mi mọ́gùn.
Tí mo dé tí mo nà ẹ́.
Pásítọ̀ ṣọ́ọ̀ṣì mi ṣèbó ló ń bá mi sùn ni. Àbọ̀ sọ bẹ́ẹ̀ ní ọ̀nà láṣọ̀ọ̀ṣì.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ibi tá a tún já sí leléyìí o. Bàbá ní ó gbé pillow sí. Mo ṣáà ṣe. Mi ò lè ní mágùn. Tó bá fún mi láyè, má ṣe ẹ̀mẹ́rin. Kò fún mi láyè, ó sá dìde. Ah, wàhálà wà obìnrin. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀ táwọn obìnrin ṣe ń bẹ̀ lójú òun? Àwa máa fẹ́ kó máa di ẹbí yẹn sórí ọkùnrin. Àti gbàgbé pàbí títí wà. Báìbù máa sọ wípé ẹ orin Celestial kan ní ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ ọ.
That is pé àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́, ojú Olúwa ń wo iṣẹ́. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. Èrè iṣẹ́ wa la máa gbà. Òun ló fi jẹ́ pé tó bá come to ká sọ reality when it's ọ̀rọ̀ marriage, máa sọ bó bá ṣe yẹ kí n sọ, because mi ò fẹ́ kí ẹ̀san burúkú kó ké lórí àwọn ọmọ mi. Mi ò fẹ́ kí bí ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Mi ò fẹ́ káwọn ọmọ mi rí ìdààmú. Ogun tó jà mí, mi fẹ́ kó jà àwọn ọmọ mi. Ẹlòmíì fúnra rẹ̀ ló fọwọ́ fa ogun sínú ìgbéyàwó ẹ̀, á dẹ̀ jẹ́ kógun yẹn ran àwọn ọmọ nígbà tó jẹ́ pógun àfọwọ́fà ìyá ni. Ẹlòmíì sì yá jẹ́ ti bàbá ni. Kí ló dé tá a sọwọ́ agbẹjẹmọ́wọ́, ká gbà fádá ni wáyé, ká sinmi ẹ̀dọ̀, ká ṣe jẹ́jẹ́? Bí bàbá ò bá wùn ẹ́ fẹ́ mọ́ sí ẹ, simple kíní ni, just tell bàbá pé wá ibi tá a bá dé ìlọ́nlọ́ ẹ̀mí ò ṣe mọ́. Simple something, but ó ti rí pé bàbá yìí nífẹ̀ẹ́ òun, ó wá lébẹ̀lì bàbá yìí pé bàbá yìí fi mágùn sóun lára. Ó léèyàn fi mágùn sí ẹ lára, wọ́n ní ó mọ̀ bẹ́ẹ̀ sùn lójoojúmọ́, ó tún kọ̀, ó lọ́ máa ń wọ́ mágùn sókè. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń wọ̀, ṣùgbọ́n ní level tẹ̀lé wọdé, ó wọlé ní ó wọlé lọ́wọ́ lọ́tún la wà láì ò ní rí wọ́n mọ́, ò ní rí wọ́n mọ́. Bàbá sì lóun ready àti máa jẹ àti máa wọlé sí Jerusalem òun lójoojúmọ́. Òun ti mú alẹ́, òun ti mú ọ̀pá ẹ̀yìn, òun mú gbogbo ẹ̀ kóun ṣáà lè máa gbádùn ẹ. Ó tún gbé bàbá ń condition lórí bẹ́ẹ̀dì, bàbá tún lòun faramọ́dà, fi pillow sí mi ní fàyà mi kàn ẹ́ láyà, mi ní fọwọ́ kan mú ẹ, màá rọra ṣe báyìí. Bàbá tún display bó ṣe ń ṣe. Meanwhile, pains burúkú tún ní fún bàbá yẹn, ìnira burúkú, bàbá àgbàlagbà tó tún fún ní irú punishment bẹ́ẹ̀ yẹn lórí bed. Bàbá ò realize, kò rest sórí anything, orí ẹsẹ̀ àtọwọ́ ẹ. Ẹ̀yin daddy mi, Ọlọ́run ò ní ṣe títí yín níyà, ẹ ní ṣe ẹyẹ fẹ́. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ̀sí ti wà lé bàbá, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí tẹ̀ ti wà nílé ọkọ, ẹ̀ ní jádánwò fáwọn ọkọ yín, àwọn ọkọ yín náà sì ní jádánwò fún yín. Eléyìí gbẹnu tán. Ibo là ń lọ tá àbọ̀kọ ọmọ aráyé? Kí la gbé, kí la jù? Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Kò sóhun tá a ṣe tá à ní kẹsàn, kò sóhun tá a ṣe tá à ní gbà. Kí ló dé tá a sinmi, ká sinmi ẹ̀dọ̀, ká sinmi agbẹjẹmọ́wọ́? Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má bínú pé mo lò yín ní data, ẹ foríjì mí, ó gbẹnu tán ni. Ṣẹ́yìn àwọn tó ṣe fídíò yẹn gan, part one and two lọ́ fi ṣe. Èmi kọ́ wo pé ká fi ṣe ẹyọ ọ̀kan ni. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ fún mi ní nǹkan ọdún. Ọ̀gá wa, àtijọ́ tí mo ti dé Canada lẹ́yìn èèyàn ò ti rí tèmi rò mọ́, mi ò bínú o. Ẹ̀yin tẹ̀lẹ̀ ṣì ń rántí mi, Ọlọ́run ò ní gbàgbé yín. Ẹ mo ní màámi kan ní Amẹ́ríkà, àwọn ò gbàgbé mi o. Mo sì ní bàbá mi kan náà UK, wọn ò gbàgbé mi o. Ọlọ́run ò sì ní gbàgbé ẹ̀yin méjèèjì. Ẹ àtẹ̀yin tí ń bá tún rántí, jẹ́ wò ná, jẹ́ crack ọpọlọ kí má yà fi ibi ṣó lóore. Okay, mo rántí daddy mi kan náà. Ah, ó tẹ̀ tó jọ́ 3 tí mi gbúròó wọn. Mo rántí bàbá yẹn náà, ó dà pé Canada ń bí lọ́wà, bí Canada ń bí ni bóyá Amẹ́ríkà, pásítọ̀ ni wọ́n. Mo rántí àwọn náà, wọ́n rántí mi ní bí oṣù mélòó sẹ́yìn tó fowó ránṣẹ́ sí mi. Tó gbogbo yín ṣá, ẹ má bínú, ẹ̀yin tí ń bá rántí, ẹ forí jì mí, ṣùgbọ́n mo mọ̀ pé kò ṣàrẹ̀ o, kò ṣàrẹ̀. Ẹ ẹran ọdún mi, ẹ bá fi ránṣẹ́ àṣẹ ìṣàmọ́dún o. Ẹ̀yin náà wò, ṣé kò yẹ kí n gbé gèlè ọdún wá? Ṣé kò yẹ kí n ró dẹ́dẹ́, kí n kàn dúdú, kí wá kẹ́yìn bàbá yìí màmá ní mú fún ọdún? Ẹ send owó ọdún, ẹ send aṣọ ọdún, ẹ send ẹran ọdún. Ẹ mo tún réyàn bùnmi lẹ́ran mi ìrówó ra ta ṣe. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹran wà bẹ́ẹ̀ sí tó sì ṣe mẹ́ẹ́ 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 láì ṣẹlẹ̀ díkè tí ojoojúmọ́ ń ranjú. Ẹran wà bẹ́ẹ̀ tí ń ranjú. Ẹ jọ, ẹ wá ra body cream o. Ẹ rí bí Lady K ṣe ń dán, àwọ̀ mi dán sí Jésù lọ́rùn. Ẹ fún mi lówó jẹ, fún mi lówó jẹ. Ẹ̀mí mímọ́ làṣírí ẹwà mi. Àwọ̀ mi dán sí Jésù lọ́rùn. Ẹ̀mí mímọ́ làṣírí ẹwà mi. Kí làṣírí ẹwà rẹ? Dáná rí skin care. Àṣírí ẹwà òun ní ẹgbẹ́gbẹ́ bẹ́ẹ̀dì mi mo wà, orí bẹ́ẹ̀dì mo ra jòkó sí. Òun ní àṣírí ẹwà mi, body cream, face cream, cleanser, oil. Ká ní mo lè tán kámẹ́rà ní kí wọ́n fi wọ̀nyí bí mo tò wọ́n sí. Òun ní àtọ́ṣe ẹwà àti gbogbo ẹ̀.
Láti iléeṣẹ́ Dana Rich Skincare nílùú UK. Ẹ gbá mi láago kí n fún yín ní fóònù nọ́mbà wọn kẹra. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rẹ ẹran ọdún, ẹ jọ̀ọ́ o, ẹ patronize o, ẹ patronize ẹni tí mo bá polówó ẹ̀ níjẹ gbèsè o, ẹ ní ṣòwò ṣọ́ọ̀tì o. Ọdún ọ̀sẹ̀ 2 la máa fi ṣọdún. So ọgbà ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rẹ ẹran ọdún, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Ẹran wọn dẹ̀ cheap, ẹran wọn ò gara. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ náà, ẹ ọdún ti lọ, ẹ̀yin ṣàfẹ́ ra aṣọ, ẹ fẹ́ ṣe party, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe remembrance, ẹ fẹ́ ṣe wedding anniversary, aṣọ, bàtà, àwọn fine fine purse, àwọn purse tó lẹ́tìkẹ̀ mọ́ wò bí a kì í display àwọn tọ̀dọ̀ mi bíbá yín o, bí a kì í display wọn fún yín. Anyway, ṣe ẹ̀yin tẹ́ bá ṣáà nídìí àwọn quality quality one, ẹ pè mí kí n fún yín phone number ẹni tó ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ gbá mi láago. Ojú òní tí ẹ bá subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yẹn fún mi top up. Mo dẹ̀ fi yọ́nú Olódùmarè bẹ̀ yẹn jẹ́ lo Lemfi. Tẹ́ bá lo Lemfi, mi ò ní gbẹ, mi ní gbẹ lẹ́kẹ̀ẹ́, ẹ̀kẹ́ mi ò ní papò bí ẹja panla, ẹ ọrùn mi á kì í bí ẹ̀wà gan-an. Ẹ lo Lemfi app kẹ́ fi send owó sí Nàìjíríà, kẹ́ lo referral code mi tẹ́wọ́ lójú screen. Tẹ́ bá dẹ̀ lò ó dẹ̀ fún mi lówó. Ẹ wò ó, kò sí àríwá eléyà fi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹ fún mi lówó tẹ́ bá ti lo referral code mi fi ṣẹ́wó. Ẹ má gbàgbé pàṣẹ́wó ni mi, ọmọ ń bẹ lọ́wọ́ mi. Ẹ ọmọ 10, àwọn ọmọ tó donate fún mi. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ojú òmà ní tí ojú òun tinú alẹ́. Ẹ má jẹun wà ní body tí ò lẹ́ ń jìn. Ẹ jẹ́ kọ́rùn mi kí bí ẹ̀wà gọ̀yìn, kẹ̀kẹ́ mi kún bí ẹjọ́ ọ̀bọ̀kún. Mo bẹ̀bẹ̀ ni, kò dá kẹ̀kẹ́ mi papọ̀ bí panla. Ẹ jọ̀ọ́, ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, for the first transaction, wọ́n máa fún yín $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bá $30 báyìí nínú wallet yín. Ẹ̀yin tẹ́ wà ní UK, máa bá £10 nínú wallet yín. Exchange rate wọ́n dẹ̀ high gan, ó high gan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, tẹ́ ẹ bá ti lo referral code mi, ẹ bá ń ṣí ètò, ẹ bá ń ṣí ẹ̀ fún aláàánú kan, tì mí sí aláàánú kan tí yóò nomi jẹ́ mi nù o. Ẹ tì mí sí aláàánú tó máa nomi jẹ́ mi nù. Mo nídìí owó, mi ò lówó lọ́wọ́, mi ò lo fake life o, mi ò lo fake life o. Mo nídìí owó, mo ń pariwo. Option méjì mo gbé wá fún yín ní orúkọ tí bàbá, tọmọ, ti ẹ̀mí mímọ́, kẹ́ ṣàánú mi. Ìsádà kẹ́ lórí referral code mi fi ṣẹ́wó kí rọra máa manage tọwọ́ kọ́bọ̀ tí n bá rí ń bẹ̀, ọ̀ kẹ́ dash mi lówó, ọ̀ kẹ́ dash mi lówó. Ṣe rí program tẹ́ ẹ̀ ń wò yìí, ìsàlẹ̀ náà wà ń bẹ super sticker. Ẹ ra super sticker fún mi, YouTube á fi fún mi lówó. Tẹ́ bá rà á, ẹ lè wọ́n ní $500 síbẹ̀ fún mi, àmọ́ $500 yẹn kó fún mi tó tẹ́ bá tún fi owó rà yẹn síbẹ̀, YouTube á lọ yọ tax. Tax wọn yẹn sì gara, 30% ní mọ́ ń yọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́, bó bá lè jọ ní $10 ní tẹ́wọ́ pé ṣé Lady K máa wá fún $10, kò sí iye tó kéré o. Bẹ́ẹ̀ bá fún mi 1,000, wàláì, máa kúnlẹ̀ ní kọ̀rọ̀ yàrá mi, màá gbàdúrà sí Ọlọ́run, màá dúpẹ́, màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ilé ìṣẹ̀dá yín, màá dẹ̀ fàdúrà ránṣẹ́ sí yín. Kò sí iye tó kéré ní tí ìlú ń sọ yìí. Kódà bẹ́ẹ̀ bá fún mi 500, pẹ̀lú dùrà tayọ̀, màá gbà. Ẹ̀yin tó bá lè jẹ́ pé super sticker yẹn ló ṣàrùn yín kẹrà fún mi, ẹ rà fún mi sí sísàlẹ̀ comment section. Tẹ́ bá ti wò sàlẹ̀ comment section, tẹ́ máa sì kọ comment, ẹ ti rí kíní bí x yẹn, ẹ click lé lórí, abiyín pélé ló lẹ fẹ́. Bájọ ní $20, bájọ ní $50, bájọ 200, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, bájọ ní $2, $2 ó wà ń bẹ̀. Ìtó kéré jù, $2 ó wà ń bẹ̀. Ẹ rà fún mi, ojú òní tìyìn. Ẹ bá ń pín ètò kí gbogbo àwọn tó máa lo content, àwọn tó nídìí content, kí wọ́n lè rí o pé Lady K, mo pariwo, ẹ fún mi lówó. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá alálùbáríkà, mi ò ní wáyé tí ẹ ní dààmú. Ẹ̀yin ẹ ṣe ṣòfò èmi. Ibi ẹ bá ti ń ṣe, tẹ ti ń play, ẹ ṣáà máa play fídíò yìí. Ẹ̀yin tẹ bá ti ń gbọ́, àánú ni mo bẹ̀bẹ̀ fún, omi jẹ́ ojú mi ń bèrè àánú yín o bàbá. Àánú ni mo bẹ̀bẹ̀ fún, mi ò lọ fake life. Mi ìṣe celebrity ẹ̀sìn oní fake life sọnù ìṣèyún. Ẹ ṣàánú mi. Ìyá mi l'Amẹ́ríkà, ikú ò ní pa yín fún mi, mi ní wá yín tì. Ẹ ṣeun gan ni. Ìyá yẹn máa ń surprise mi ni. Ah! Ìyá, ojú ò ní tì yín, àwọn ọmọ yín ò ní ṣìṣe. Ire o.